Iná ni wá, àmójú ẹ̀ tó dá wa.
Between now and 48 hours, Jaguar must die.
Ṣé lórí burúkú ni máa yẹn ni? Náà kí ló tó wicked and heartless bẹ́ẹ̀ yẹn náà?
Let my boys go. I am ready to pay the price.
I can shoot you.
Tó bá yìí tó bá wọlé kó ní gbòmí lọ.
Ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé kò dáa kán yìnbọn fún yàn lálẹ́ lórí yóò dáa ni. Jọ Mr. Man máa yìnbọn yẹn o.
Orí rẹ̀ ò gbọ́dọ̀ gbẹ́bọ́, àyà ẹ̀ ò gbọ́dọ̀ gbèdìdì, ìsìnkú àwọn ẹ̀pẹ̀yìndà.
Bàbá labalábá, àwọn ọmọ ẹni àwọn òsínwìn tó bí ni.
Kọjú ti lọ torí orí ọmọ tó bí ẹgbàágbèje kò tó sí ọbẹ̀.
Èwo nínú yín ni ó fẹ́ fi ẹ̀yìn ẹbọ jẹ́?
Bàbá lọ ṣe mọ́.
O ò fẹ́ jẹ́ ká bá lọ jí òṣèlú.
Ṣó o pé pápá wèrè ní ọjọ́?
Tí ò wá lọ kò jọ rí jì. A ní wà ní máa yẹn ṣá.
Just imagine that stupid monster. Oh God.
I've never seen someone as heartless and wicked as that man. Ó ní ká pa yín dànù.
May your soul rest in perfect peace.
Bàbá Alábà in action.
Petition yín kún wájú ọ́fíìsì mi báyìí.
Wèrè olóko.
You are under arrest.
Sọ wá ìpínlẹ̀ àbò serious.
Tí A bá ti ń di B, ó ti di betrayal.
Ẹni tó bá wọ bí a máa pa ni.
R.I.P.
May soul rest in perfect peace.
Slowly. Your wine that is slowly. There's a time to live, a time to die, and a time for judgment. Today is judgment.
I know.
Wait, wait.
Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí inú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sí orí òkun, tí ó sì gbé kalẹ̀ sórí ìsàn omi.
Tí gbogbo èèyàn ń pè mí nílùú ọ̀fọ̀. Òótọ́ ni pé o ti fi nǹkan ọmọkùnrin rẹ, o ti fi san ìdíyelé nísàlẹ̀ ilẹ̀, o ti fi gbàgbára.
Ìṣọ́, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtọ̀?
Ọlọ́run olùjọ́ mímọ́. Ojú egbò ọmọ yín tó ń fẹ̀ sí tó tún ń jẹrà, nǹkan ìyàlẹ́nu ló jẹ́ Fèmí.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ló ká òdodo ọjọ́ kan. Ọlọ́run, báwo ni ọkà ṣe máa ń tó dé ọkà?
Àtọ́kẹ́.
Elédùmarè, o sì fi dùnú mi, o sì fi pa mí lẹ́kún.
Ẹ̀yin ò mọ̀ pé nǹkan ọmọkùnrin ó ti lọ rí fi wá agbára nísàlẹ̀ ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bí? Ó yẹ ẹ kọjú sí pẹpẹ yìí kẹfì Ọlọ́run ọ̀sọ̀fà búra pé ẹ̀yin lẹ bí.
Mo dẹ̀ fẹ́ kẹ́ sọ bó bá ṣe rí gẹ́lẹ́ fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, láàrin èmi àti yín, ẹnìkan máa bọ́ lọ́rùn lé.
Nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ mi o. Tí nǹkan bá fi lè ṣe ọmọ yìí, máa pariwo ẹ̀ síta o. Ìkòkò nígbà mi kó gba ẹ̀yìn kó tún ta ṣọṣọ díẹ̀.
Àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Height.
Baba Roscoe.
Baba Roscoe.
Ọmọ òjò ṣòkòtò àjọ kíjì gbà. Baba Rosco. Baba Rosco. Baba Rosco. Baba Rosco. Kòfòṣì. Àbámọ̀ ká má ṣe àṣetán ó dá àpọ̀. Baba Rosco. Baba Rosco. Baba Rosco. Baba Rosco. Kòfòṣì.
Barosco, Barosco, ṣé gbogbo nǹkan tí mò ń sọ nísìn ẹ gbọ́? Bóò ní ìyá Rosco sì máa sóúnjẹ tí wọ́n ò ní gbóúnjẹ tèmi náà sórí tébù nísìn, tí wọ́n ò ní gbé sórí tébù bí? Ẹ́ tẹ́ ẹ bá dàgbà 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 nísìn, tẹ́ ẹ rebi àgbáre káàtẹ́ wá sọ pé ẹ ti ẹ̀ dàgbà tí táwọn wí tó bá débi nísìn tó lù yín pì tó kú pì tó gbà yín lọ́wọ́ mú tó náà yín mọ́lẹ̀, ta ni ó gbé yín? Ṣé mi kọ́ lọ́rọ̀ lẹ́nu lé ni? Bárasaki.
Ẹni tó rò kúrò mẹ́rọ̀ bí Ọlọ́run.
Mo ti gbọ́.
Ẹni tó rò kúrò mẹ́rọ̀ bí Ọlọ́run. Bẹ́mi jẹ́ kọ̀ọ̀kadà gba ṣáàtìrà máa ní ẹni bá rò kúrò mi.
Ṣé bí yẹn tó bá ro kúrò yìí, òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ. Ṣé nǹkan tí mo sọ, ṣé èmi kọ́ ní padà dàrú rẹ̀ yín? Kẹ́ni. Barosco. Bẹ́ẹ̀ bì sí èmi ní jẹ, bẹ́ẹ̀ bì sínú ẹ̀ èmi ní jẹ.
Èmi ò lè mú ọ̀jẹ́ kù mọ́ sábẹ́ mi bomi.
Ibo ah dání Selanko.
Dégòdégò.
Selanko.
Dégòdégò.
Ah ẹgbà abẹ́ ẹ̀ máa rọ́ lọ.
Mo ní kí n ṣe ìdí láyé oúnjẹ tí mo.
Sórí bí inú bá ṣe lọ bí ṣe yàn. Ṣé bí fùfú rẹ̀ fùfú lèmi náà jẹ́ láàárọ̀ yìí. Fùfú máa jẹ́ kí n tó kò lè. Ah! Ọmọ irú tàwa, irú tàwa yàtọ̀. Ẹni ọba lòun ọ̀jẹ̀rú wa mọ́ lọ́bẹ̀ kò ní jẹ nǹkan dáadáa. Àwa ni ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ egúngún. Irú tèmi yàtọ̀.
Ẹ ilé egungun kọ́ ni bí ilé bàbá Rosco ni.
Ẹ bàbá Rosco tẹ́tẹ́.
Sọ̀rọ̀ ilé akẹlẹ̀ bẹ́ ṣe.
Máa jẹsẹ̀ ẹ̀rẹ́ ló pé.
Ọ̀ jẹ kẹlẹ̀.
Lọ́nà.
Oúnjẹ ti pọ̀. Oúnjẹ ti pọ̀.
Bárasaki.
Rosco.
Ṣé bó ní nǹkan tẹ́mi àti ìjọ sọ nísìn?
Bàbá rẹ ti dé ọ ní sọ̀rọ̀ ní bàbá jẹ́ kù bọ́lọ́ ń bá sí bẹ́ẹ̀ bí ọba sì rí bẹ́ẹ̀ tọ̀.
Bàbá ẹgbẹ́ mọ̀ iye tó bí Bárasaki ṣé.
Rosco nǹkan sí ọ ni. Mo ń jẹun lọ́wọ́ òun sọ̀rọ̀ rúra dáadáa o.
Wọ́n kà mí sàn ní ṣé.
Wọ́n ọkọ o.
Ẹ káàárọ̀ kú ojúmọ́. Bàbá Tiléwá, mi ò mọ̀ pé ń bọ̀ ń bí láàárọ̀ yìí. Ká ní mo ti mọ̀ ni, màá ti sóúnjẹ tí yín papọ̀ mọ́tọ̀ rẹ̀ yín. Àmọ́ mo ń bọ̀.
Wá. Lọ́lọ́ ìyàwó rẹ̀ sẹ̀mí. Ṣé kọ̀ẹ́kọ̀ sí lọ́dọ̀ mi láàárọ̀? Àáfọ̀ lé ni o, àáfọ̀ ọ̀dẹ̀ ni àgbálẹ̀ gbágbá ṣé kò ẹ̀kọ́ tí wá sí. Mo fi lélẹ̀ bó ti dọ̀tí bẹ́ẹ̀ náà ni o.
Ọ̀wọ́ bí èmi ni mo rán ní nǹkan. Ibi tí mo ti rán náà ní tí ń bọ̀ mọ́ bínú. Yóò bá ti ṣe tán ní ìsìn, yóò máa tẹ̀lé ẹ lọ, yóò lọ fọ ọmọ ẹ náà tẹ̀lé ẹ, àwọn jọ fọ.
Ọ̀yà ìyá mi máa ń sàfihàn.
Bàbá Tiléwá.
Orí ẹ̀ burú ni.
Bá mi nífẹ̀ẹ́ sí gbogbo orú nǹkan báyìí gàrí.
Wá wá. Kí ni máa já ọ lápá tó fi máa máa nù? Ṣé torí tó ti kórùn gbọ̀n sẹ́nu? Yóò la bí ọ. Èmi wá ń jẹ wọ̀n sọ̀rọ̀. Mo jorí ìyá rẹ̀ gan, ìyá rẹ̀ jẹ́nu.
Barosco, èmi ò ráyè o, ń ráyè, ń ráyè.
Ó lè ráyè.
Ń lè ráyè o.
Èmi ò fàyọ àdìmọ́ ìwọ àti Tiléwá ẹ̀jọ̀ wọn yẹn. Ọ lọ bèrè mi lọ́wọ́ ẹ̀.
Gbogbo tẹ̀sí èmi ò nífẹ̀ẹ́ sí o.
Sórí ẹ̀ pẹ́ sá.
Barosco yìí nífẹ̀ẹ́ sí gbogbo ìgbà.
Ilé àwọn ọmọ wo bí tí a máa jẹun wa lọ, ọmọ sí ọ̀dà kan.
Wọn náà bó sọ pé ó fi ayọ̀ náà Àdìgún. Ó lè torí ẹ̀ náà kọ́ fẹ́ rọ́ kọ́ fẹ́ mọ̀ wá. Bó ṣe ń ṣe nǹkan, ó ti máa ń mọ̀ kẹ́kẹ́.
Wọ́n lọ máa jẹun. Wọ́n máa jẹun. Ní sùúrù. Ọ̀sán màá bá mi ọmọ
Ìfún ẹja lọ, ó ti bu ìfún oúnjẹ tẹ́lẹ̀.
Mo ti jọba ìròyìn wọn máa jí wọ́n gbà fún ẹran.
Rosco ọjọ́ yẹn máa rí o Rasaki. Rosco tí wọ́n ti.
My God! Bùrẹ̀kẹ̀ síbẹ̀.
Pa mọ́tò yẹ síbẹ̀. Kí ló wá bùn?
Roscoe Rasaki.
Mo pọ̀nú ayé.
Roscoe Rasaki.
Mo pọ̀nú ayé.
Roscoe Rasaki.
Sóòtì ẹ̀mọ́ tí mo ń dùn mí. A ní kó ọjà mi tán. Kébì náà mo lo fóònù tí ń lo kámẹ́rà mẹ́ta olójú mẹ́ta.
Roscoe afa editing lélẹ́yìí náà, kí ló happen? Iṣẹ́ tẹ́lọ̀ ni mò ń ṣe, ìwọ náà mọ̀ náà.
Mọ̀ ṣe bẹ́ẹ̀, mo ti ń gbé súnmọ́ látọjọ́ ẹ̀ kó jẹ́ kémi náà ṣe kíni, kémi náà mọ̀ ń sasẹ́, kémi náà tiẹ̀ mọ̀ ń gbowó, kémi náà jẹun. Ọmọọba.
Roscoe, lápì níbo ló ti rí lápì?
Mo ṣe rà làpí ni, ṣebí látọjọ́ mo ní kọ́ ọkọ mi ní nǹkan tó ń ṣe, kémi náà mọ̀ lo kámẹ́rà olójú mẹ́ta, ọkọ mi, èmi náà fẹ́ fún èjì kẹta, kémi náà ṣe kíni, kémi náà update ara mi.
Roscoe, tẹ́lọ̀ ni mò ń ṣe.
Tẹ́lọ̀. Tẹ́lọ̀ tó ń lo kámẹ́rà olójú mẹ́ta.
Òyà ó ti yé mi, so o fẹ́ máa jẹ update kó bá fi lè máa dé tàwọn ọmọ yẹn.
Ó ti yọ ọmọ ìyá mi.
Roscoe Ìdánẹ́nà Báyìí bẹ́ẹ̀.
Ó yá. ọlẹ́nu. Ó búrẹ́kẹ́ síbẹ̀, ó búrẹ́kẹ́ síbẹ̀, báyìí bẹ́ẹ̀. Olórí burúkú ni báyìí. Tẹ́lọ̀, kí tẹ́lọ̀ máa lo fóònù tó ń lo kámẹ́rà mẹ́ta. Èmi tí mo lọ yá owó làbí. Èmi tí n bá jẹ update, tí n bá ra 350, 350, ẹ mọ́ kí mi mọ́. Èmi Roscoe Rasaki, abẹ́ ń bẹ́ ni abẹ́ ń bẹ́bẹ̀. Tí n bá jẹ update, tí n bá jẹ update, ah, òun rè Roscoe ọjọ́ yẹn máa rè o Rasaki. Roscoe tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ nìyàn mọ́ o, ó padà, ah, yóò padà dùn yín tí n bá jẹ update. Wọ́n bá ti dìrọ̀ lẹ́yìn ọ̀sán gbọ́, mọ̀ ń bọ̀, ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Àdùnní, Àdùnní, àà, kí ló dé? Àà, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Àà, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Farabalẹ̀ fún mi kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Àdùnní, Àdùnní, ojú mi ni kò mọ̀ wò, ojú lọ̀rọ̀ wà. Mo nífẹ̀ẹ́ rẹ ni, mo sì kó ọ jẹ. Jẹ́ kí mi àti ọmọ fẹ́ra wa.
Kí ni?
Ó náà ni.
Ìwọ ọ̀dà. Ta ló ń sọ̀rọ̀?
Ah.
But mo wo ẹni tí mi ti rí yàn. Mo wo gbogbo àráǹdì bíbá mi rí yàn ọ̀kan. Jọ nítorí Ọlọ́run, ṣọ́rẹ́ o. Má dá mi dúró lọ́nà tí bá ti ń kọjá. Mo fi Ọlọ́run bá bẹ̀. Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé nǹkan tó dé tó ní ká wá rí òun. Tí gbogbo ẹran bá tẹ̀fẹ́ kànyàn wá jẹ́ bíi ti irú ìwọ. Ìwọ. Jọ nítorí Ọlọ́run.
Àdùnní.
Ṣọ́rẹ́.
Dúró, dúró, farabalẹ̀, farabalẹ̀. Bó o sì ṣe ń wè mí náà, èmi náà kéré nú ayé o. Mọ́ pọ̀ o. Ah, èmi Roscoe Rasaki, èmi ọkùnrin rọ̀gbọ̀dọ̀ tóbìnrin kò lọ́nà, ó ní bílí ò bá jálé ẹni, á sì jọ́kọ ẹni. Ah, Àdùnní.
Jọ gbogbo eléyìí tó wá kàlẹ́ yìí sí, kí ló fi kàn mí bẹ̀?
Ah, Àdùnní, ní tó fi kàn án bẹ́ẹ̀ ni wípé gbogbo ohun tí mò ń bọ́ ọ sọ, kọ́ ọ gbọ́ sí mi lẹ́nu, mo fọ́ fún ọ gan ni, mo nífẹ̀ẹ́ rẹ ni, mo kó ọ sọ́kàn gangan ni.
Jọ ṣé mi ló wá ń pè ládùn ni, èmi ló lárúkọ mọ́ lẹ́nu.
Ah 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 ah, kí ni wàá pè ọ́? Sọmọ pé tóbìnrin ọba tí ìbímọ, orúkọ là á pè é. Ṣé kò yé ọ ni? Ah ah, gbogbo ohun tí mò ń bọ́ ọ sọ yìí, gbọ́ sí mi lẹ́nu, ìwọ náà wò mí, sọ̀rọ̀ rọrùn mi ni, ọ̀rí pàǹpà, bó o bá tiẹ̀ rí pàǹpà, ìwọ ló rí pàǹpà yìí, jẹ́ kí mi àti ọmọ para wa, kí wá sàpasáyé o, kájọ máa para wa sórí bẹ́ẹ̀dì.
Ah, tó bá jẹ́ pé nǹkan tó dé tó ní ká wá rí òun tó mú mi padà sínú ìlú yìí, ìwọ wàá la inú ẹ lágbárí, wàá fi tó sírò èmi, wàá fi kẹnu sírò mi. Ọlọ́run.
Àdùnní, gbogbo tó ń ṣe ló ń dùn mí. Jẹ́ kí mi àti ọmọ para wa. Sórí kìíní yìí ọ̀sẹ̀lẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Sórí mi náà bí mo ṣe. Àdùnní, bó sì ṣe ń wè mí náà, èmi náà mo ní mẹ́nu mọ́ o. Tó bá ń gbọ́, só lè gbé ìyá òun. Só lè gbé ìyá òun, ń jẹ́sẹ̀ ìyá òun, ń sì kàlà jẹ́sẹ̀ ìyá òun, ń sì ní jẹ́ nìkan kan mọ̀, ẹnu mi bò.
Tó bá jẹ́ pé nǹkan tó dé tó ní kó wá rí òun tó mú mi padà sínú ìlú yìí, àwọn bàbá ńlá bàbá ẹ̀ lèmi ń ta sí, kí n ṣe bí irú wọ. Ó kéré, ó kéré, ó kéré gidi. Ṣọ́ọ̀rẹ́ o, ṣọ́ọ̀rẹ́.
Àdùnní, àbẹ́ mọ̀ wà Dùnní ní kí n máa fọ́ ẹ wà dùn tí mo ní kí n máa lá Ẹ wà dùn ní tí mo ní kí n mọ manage. Ẹ ò bá dùn ní ṣe workout kó ń wájú mi. Kò sì mọ́rú nígà mi ni o. Èmi Rosco Rasaki, èmi ọkùnrin gbọ̀ngbọ̀nràn tí gbogbo ọmọge ń wárí fún, obìnrin tó ríru wa tó yọwọ́ ọṣẹ tóní tó yóò bá jálé ẹni kó sì jọkọ mi. Ọ̀dà bọ́lá ń bá ní o tún rò, bó bá jẹ́ pé o lè jẹ́ wa ní o.
Bọ̀bọ̀ gbà. Ṣé o sọ fún pé laptop yìí ò ṣerú laptop tó lè lò ní? Ṣó ti rí laptop tó wà lọ́wọ́ ẹ̀ yẹn? It's an old version laptop. IP orí ẹ̀ máa ti cast. So kò lè wúlò fún kọ̀tà ní kò wá ṣe ń bí by now.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ mọ̀ jojú mi. Kẹ́sì mọ̀ owó ẹni tó tà fún mi, ó sọ pé laptop yìí sáná o, sẹ́mi àwọn passes. Ó ní gan làwọn gan lò tán fi gbọ́ pẹ́ tán fi gbowó. Bẹ́ẹ̀ ni àwọn Biola Brain, gbogbo wọn pátá, àwọn Popsi Leo, Síkírù, èèyàn Rasaki, ṣé ẹni bọ́ sí wà ní gbogbo wọn lò tán fi gbowó. Ẹ sánú èmi náà, ẹ dèmi náà pọ̀ wọ́n mọ́tọ̀.
Ṣe sùúrù. Òun try láti jẹ́ kí n máa mọ̀ ọ́ sí pé mo parọ́ fún ni.
Ah, èmi yín wàá sọ pé ń parọ́, ọlọ́mọdé èmi ò sọ bẹ́ẹ̀, mo kàn ń gbé yín débẹ̀ ni.
Mi ṣáà lè máa tàn ẹ́ sórí laptop tó wà lọ́wọ́ ẹ̀yẹn ò lè ṣe irú iṣẹ́ tá a fi kọ́ ẹ, and that is the point. Ṣé o fẹ́ lo laptop tó ní rówó gbà?
Lọ, ah, ẹ jẹ́ n gbowó.
Owó tó yẹn náà ni mo sọ fún ẹ, sórí laptop tó wà lọ́wọ́ ẹ̀yẹn bóyá ìwà ẹ̀ IP ẹ̀ máa ti cast and kò dẹ̀ wà ní standard iṣẹ́ tá a fẹ́ kọ́ ẹ. Sórí bóyá ìwà yẹn Pé o kò tiẹ̀ fẹ́ manage rárá, wàá ní laptop nothing less than 500K.
ayé mi. Ah, bọ̀dà Junior, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ jọ̀ọ́ jẹ́ káyé tèmi náà bọ́lá fún mi, ẹ ṣàánú èmi náà.
Wait, wait.
Kí n lè rí i, níbo mo ti fẹ́ rí 500,000, níbo mo ti fẹ́ rí? Ah, Kí n lè rí i, ẹ jọ̀ọ́.
O lè rí. Ṣé bọ̀bọ̀ yìí ò mọ̀ pé owó ló fi máa ń wówó ni? Bó ṣe wà yẹn, tó bá bẹ̀rẹ̀ sí gbowó sí gbogbo 500,000 ò ní ríro mọ́. Ò ní rò mọ́. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yóò ti ṣàwa náà sẹ́yìn? But àwa fẹ́ gbé ẹ débẹ̀ ni, tó o bá ti invest, wàá rówó ẹ̀.
Èmi ti wá bẹ̀rẹ̀ báyìí lẹ́dàá mi, 500,000.
Oh, okay, it's alright, it's alright. Tó bá yẹ pé o ò lè afford láti ra laptop gidi, because orí laptop tó tiẹ̀ wà lọ́wọ́ ìyẹn zero ni. Má tiẹ̀ ro lọ rárá, má tiẹ̀ ronú síbẹ̀ rárá rárá, because rubbish ló gbé dání yẹn. Yes, mi ṣáà lè máa tàn ẹ́.
Owó iyebíye mi rà á jọ.
Táyé o bá rówó tó lè fi ra fóònù tó tiẹ̀ wà okay, fine, o ṣe lè manage phone.
Fóònù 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 yẹn ló kéré.
Ok, o ní fóònù tó lè lò. Irú iPhone wo nìyẹn?
Mo sì rà ní.
Ilé.
20,000 mo rà lóṣù.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? Why do bọ̀bọ̀ yìí kàn stress wa náà? Kí lè lè tó dìmú yìí?
Bọ̀dà Jùwọ̀n, fóònù yìí mo sì rà ní. Ẹ mọ̀ wojú rẹ, ọjàbọ̀ fọ́ ni, ọjàbọ̀ fọ́ ni. 20 bay mo rà bẹ́ẹ̀ ṣe ń wo yìí, 20 bay.
Bọ̀bọ̀, kí ló ń ṣe ẹ náà? O lè lówó fóònù yìí náà. Kí lè lè fóònù 20,000 ló fẹ́ fi ṣerú iṣẹ́ tí mo fẹ́ kọ́ ẹ?
Ọmọ ọ̀daràn báyìí, eléyìí tún ṣiṣẹ́ báyìí, eléyìí tún ṣiṣẹ́, ah, ó tán báyìí.
Àbọ̀bọ̀, ó yẹ kó ti ṣàlàyé fún bọ̀bọ̀ yìí náà. Ó yẹ kó ti ṣàlàyé fún náà.
Wọ́n sọ fún ẹ o, ṣé mo sọ fún ẹ náà? Ṣé mi sọ fún ẹ?
This guy is just wasting our time. Ó kàn waste time wa ni. O ò lè lo fóònù yìí, o ò lè lo laptop yìí. Méjèèjì tó dìmú yẹn zero ni. Kò ní dáa kó kàn máa waste time ẹbí báyìí náà, because gbogbo nǹkan tó kó dání yóò lè dówó fún ẹ náà. Ṣé wọ́n mọ̀ pé iṣẹ́ ta fẹ́ kọ́ yìí bí mo fẹ́ invest ni? Tó bá ti invest náà ló máa fi rí return. Àbí ṣé o ò fẹ́ gbowó ni?
Ah, mo fẹ́ mọ̀ gbowó, ìbí náà mo cash out, mo cash out.
Kó gbowó náà ni lèmi náà wà náà. Ṣé bóyá ìwà yẹn tó bá tiẹ̀ fẹ́ manage pé nǹkan tiẹ̀ fẹ́ wò pé kì í fẹ́ lọ fóònù lówó laptop, ó yẹ máa ní tó 350.
350, 350. Ẹ dákun, ẹ má bínú o, ṣé ààrẹ 350 lẹ́ ń sọ ni àbí 350,000? Torí bí èmi náà ṣe wà yìí, èmi náà ní dream o, mo sì wà focus, mo wà focus bẹ́ẹ̀ ṣe ń wò mí. Torí mi náà ti wò pé bí èmi náà bá sásẹ́, bí n bá gbọ́ pẹ́, ah, mo fọkàn sí 350. Ah, ọkọ̀ ń gbẹ, ah, ọgbẹ gan o, tí bá ti kọ́kọ́ gbowó báyìí.
Bọ̀bọ̀, gbẹ́nu gbẹ́nu jáde. Ta ló bá yẹ sọ RX 350? Báwo ló ṣe jọra wọn? O tiẹ̀ tí ṣàṣẹ, o ti ń sọ̀rọ̀ mọ́tò. Listen, nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé fóònù tó máa wà òkè tó lè lò láti lè ṣe iṣẹ́ ta fẹ́ kọ́ ẹ, o máa ní nothing less than 350K.
Ẹ̀gbọ́n Junior, ẹ mọ̀ ṣe báyìí fún mi, owó yìí pọ̀, níbo lẹ ti fẹ́ rí 350,000? Yìí lè rí i. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń pè wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́sì mọ̀ wo bọ̀dá jù wọ́n mọ̀ ṣe wà yìí, èmi náà ń gbìyànjú láti jù wọ́n lọ, kí èmi náà lè máa gbà wọ́n láti gbowó, kí èmi náà sásẹ̀. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí báyìí?
Ẹ jọ̀ọ́.
Sí nǹkan tá a fẹ́ ṣe, owó yẹn náà ni. Owó ló máa wà.
Kí lè rí jù.
Try best.
Ṣé o mọ̀ nǹkan?
Ìmọ̀.
Since tí o ò lè afford gbogbo nǹkan tá a ní pé kò tiẹ̀ ra yẹn, jẹ́ ká wo nǹkan tá a lè ṣe. Because tó bá invest ló máa fi rówó. Tó bá invest ó lè rówó. And tó yẹ bá bẹ̀rẹ̀ sí ń dé tán sí i, gbogbo tó ń ṣe yìí ò ní rántí mọ́.
Àwọn rántí yín sábàrà
Oh, it's okay, it's okay. Sórí help péré tí mo lè ní ṣe fún ẹ sìn ni pé lọ try láti lọ get 300K. Tó bá ti get 300K, máa get phone gidi fún ẹ tó standard gan, tó pé wọ́n gan wàá máa lò báyìí, inú ẹ̀ máa dùn. Whatever tí bá máa fi kún, máa bá ẹ add mọ́.
Tí wá ti wá 300,000 wa, ẹ jẹ́ n dúpẹ́ síwájú náà, ẹ dúpẹ́ síwájú, ẹ ṣé gan. Bí àtọ̀nà yín náà ní bàjẹ́, àìgbẹ́ ṣàánú èmi náà, ṣé tó bá rí mi náà mọ̀ yín tí wọ́n ní mọ̀ yẹn ni kémi náà ti ẹ̀ mọ wọn tó máa ẹ̀mí ẹ̀gbẹ́ ṣe wọ̀ ẹ́ kí n jókòó.
Bọ̀dá Rasaki, gìrì ọ̀padà pọ̀ náà ni ọ̀padà lápátẹ́sẹ̀ ni. Ẹ̀ ń jọ ẹgbẹ́ mo sí ẹ̀sìn ẹgbẹ́ òyìnbó ẹ̀gbọ́ ẹgbẹ́ bàrígà ẹ̀ bá rí owó ẹ̀ bá rí ọmọ. Òun ṣorí burúkú òṣìkí àbí kó ojú òkùnkọ́ máa wòran. Sẹ́mi mọ̀ ọ̀ padà lápátẹ́sẹ̀, ó padà ní hypertension. Jọ Bọ̀dá Rasaki, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Èyí mẹkáníìkì tí mò ń kọ́ gbogbo èèyàn, mo máa yẹ ọmọ tí mo ti ṣe freedom fún. Kó ọkọ mẹkáníìkì ọkọ kò síbi iṣẹ́ tá a fi ọ́ sí ọ̀ lọ. Èyí bábà tó tún ló fẹ́ ṣe ń gbà kan ọ̀ tún ṣe é má ní ìsìn báyìí. Èyí mẹkáníìkì ìta adé ọwọ́ akọ́ ń bọ̀ bá parí ẹ̀ ṣebí ọ̀ sì wọ sùkúù èyí lèwe náà ọ̀ka kankan. ABC ló ní end, 1 2 3 ò ní end. Bí ọba fẹ́ kàdé ni ọlọ́ọ̀kà kankan kọ́tẹ̀ lọ́kọ́ mẹkáníìkì ẹ̀gẹ́ ẹ̀njìníárì kó ọmọ wa fi ran iṣẹ́ tèmi lọ́wọ́ ọkọ̀ kankan bẹ̀ àfi kó jókòó kọ́ máa wo tẹlifíṣàn. Ẹjọ́ torí Ọlọ́run, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Torí mi ọ̀rẹ́dì àti máa bọ́ bàbá George Bush onínúgbọ́n olórí ibú ẹni sọ jù bẹ́ẹ̀ lọ.
Rárá Saki, ẹ̀sẹ̀ sọ nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ni ẹ fẹ́ gbọ́. Ṣé mọ́tàn yìí mo fẹ́ máa gbélé pawó.
Bíi babaláwo àbí àfa?
Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi ò sí babaláwo, yìí sì ṣe bá a ṣe lọ. Mo fẹ́ máa ṣe yahoo, mo fẹ́ máa sásẹ́. Ṣé ẹ rí bí mo ṣe wà yìí nísìn? Ẹ kàn wo bí mo ṣe wà yìí, ẹ kàn wo bí mo ṣe wà yìí. Barosco ń gbé kínní ìṣẹ́ṣẹ́ báyìí, ń mọ̀ sí báyìí. Go and send the money now. I will send my answer now. Ní wàá máa tẹ̀ báyìí. Ṣé ẹ rí bí mo ṣe ń tẹ̀hún? Ṣé ẹ ń wo Barosco bí mo ṣe ń tẹ̀hún? Owó mọ̀ wọnú fóònù mi, ń mọ̀ gbọ́ gbagba, ń mọ̀ gbọ́ gbagba. Ẹ̀yin kan bìzàbìzà, yín sì mọ̀ bó sí aṣíá fún yín. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ bìzà ara nígbà tó bá ti ń kún síbí, wọ́n gbọ́dọ̀ máa dà bẹ́ẹ̀ náà. Ah, Barosco, yahoo ló lè ṣe o. Yín mọ̀ ṣe yahoo, mo fẹ́ mọ̀ sásẹ́ ní kúkúrú èdè.
Dákun jọ̀ọ́, má bínú, Bọ̀dá Rasaki, déètì wo gangan lẹ́mú?
Déètì kìíní? Ìyìn ṣègbéyàwó, ìyìn sì ṣe wedding. Kí mo fẹ́ fi déètì ṣe? Tèmi jáwọn ọdún àbí mi jáwọn fẹ́ mi? Èmi ò ní di déètì.
Déètì tó kú dànù ni. Torí mo lálàá pé wọ́n di ọmọ gbà, wọ́n wá yìnbọn fún ọ pé ọba yóò ayé ayé gbogbogbogbogbogbogbogbogbò ògbó jalajala ni táàrí ọsìn ni ó.
Barosco, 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 kí lẹ̀ṣẹ̀ mi? Kí lẹ̀ṣẹ̀ mi gangan gangan jẹ́ mọ̀? Nígbà tẹ bírù mi tí mo dàgbà tó báyìí gọ́lọ̀tọ̀ gọ́lọ́tọ̀, tírù mi bá ṣe bẹ́ẹ̀ tó fòsànlẹ̀ kò kú, kí ni èrè yín? Barosco, kí ni èrè yín tí n bá fòsànlẹ̀, tí n bá kú? Sínú yóò dùn sí.
Ẹ̀rọ ìròyìn ọ̀dẹ̀ ni wọ́n tẹ̀ ọ́ ní èmi kọ́ mọ bí ọ. Mo ṣe mistake ọmọ èyí tó mo fẹ́ artist tájì yẹ ẹ lọ́sibítù ẹ̀rọ ayọ̀ tí wọ́ bẹ̀ oníkàkú gbé nítorí ní bọ̀ nílé torí kì í ṣe mi mo bí ọ, torí tó bá jẹ́ mi mo bí ọ ní ìyá wèrè mọ́ mi lọ́wọ́ báyìí tí mo á dẹni tí èmi ń bọ̀ sọ̀rọ̀ tó ń fi mí wo tẹlifíṣàn àbí.
OBO, ọmọ bàbá olówó, ọmọ bàbá olówó.
Bàbá olówó ọ̀ǹda.
Ẹ̀yin ni ẹ̀yin mọ̀ wọ́n máa ń kí mi mọ́ yín, wọ́n sì máa ń kẹ́yìn ìmú náà mọ́ mi.
Àwọn tẹ̀ ti dà bí ẹ ṣe ń kiri mọ́ ṣùgbọ́n má bínú, tí ó ń bí mi nínú tẹ́lẹ̀ kó tó di pé wèrè wo ló fi ọ̀dà kun ara ògiri níbi ní ilé tí mo ṣẹ̀ṣẹ̀.
Ìbònú ìbònú fọ̀dà kún bí.
Olè olè lọ́pàá.
Ẹ mú mi pọ̀ mi.
Ìyá Rosco, bàbá Tiléwá, ìyàwó bàbá Rosco, ìyá tèmi. Kọ́mọ́ lọ jẹ́ nǹkan tí mò ń rò. Wọn ò lè ṣe tútọ̀ díẹ̀ torí connection wrong, ọ̀rọ̀ǹgì ọ̀rọ̀ǹgì. Fíìmù tó fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ wí tó fẹ́ parí ẹ̀ sí. Kánayọ̀ kánayọ̀. Ìyá Rosco.
Ká má purọ́ sórí ìwọ náà, ó ti lè bínú jù, ó ti lè bínú jù. Wàá máa ṣe sùúrù ni o. Gbogbo nǹkan náà kan níyàn máa fi máa ṣèbínú o.
Mo ti lè bínú jù, olórí burúkú wo. Èmi ní pọ́lísì ní mi ò fẹ́, mi ò gba wèrè. Tó bá ti ríyàn pé èèyàn máa ń ṣeré àbí bóyá èèyàn kúrú, wọ́n á máa fojú ọmọ kékeré, wọ́n á máa fojú dìdìrín wò yàn.
Ju gbogbo ẹ̀ lọ́nà, wàá máa ṣe sùúrù náà ni, wàá máa ṣe sùúrù. Ó yẹ kó máa bínú báyẹn.
Ọ̀rẹ́.
Ó ga ọ.
Àwọn ọmọ wà ládùúgbò yìí o.
Honestly.
Ó rá àwọn ọmọ tó lọ yìí ni.
Àdúgbò mi nìyẹn.
Ilé wa dúdú, ilé wa pupa.
Ọmọ pọ̀ ládùúgbò mi dáadáa.
Láíláí ni mo sọ.
Mi ìṣàlẹ̀ ni lọ máa jà kiri.
Tó bá ti dìgbà
A ní ó máa ṣe sùúrù.
Kí ni?
Báwo ni?
Ẹ̀ẹ́dẹ̀ máa lọ.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, mo mọ̀ ọmọ àdúgbò mi ni wọ́n, fi wọ́n lẹ̀.
Ṣé wà òkè?
Ọmọ àdúgbò mi ni sẹ́, filẹ̀ filẹ̀ filẹ̀.
Rádaràda, àbúrò nǹkan.
Kéèyàn máa lo mọ́tò dúdú láì ṣe pọ́ fẹ́ ṣopó.
Irú ọ̀rọ̀ tá à ń sọ.
Tó bá ti dìgbà títí ẹ, tó bá ti fi wèrè lọ ẹ, kó máa gba wèrè.
Kúkúrú ẹ ṣàfẹ́ sóun pé ẹ̀yin náà wà ń bẹ̀.
A ní anger issue o.
Ẹ fẹ́ sóun pé wà ń bẹ̀.
Ó mọ̀ rí.
Tílé wá nìyẹn.
Èyí tó dúdú yẹn mò ń sọ o.
Tó láyà yẹn. Ìwọ ó láìkì nǹkan tó bá ṣàlàyà.
Tí o mọ̀ rí sọ̀rọ̀.
Mo mọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ wà ládùúgbò tiyín náà. Ṣé kò sọmọ ládùúgbò náà? Wọ́n wà ládùúgbò yín náà.
Ẹ mọ̀ ní pé kò sọmọ ládùúgbò, aláwọn eléyìí fresh yàtọ̀. Ṣé báwọn ni mo ṣe ń wò lọ́nu mírọ̀ yìí?
Tílé wá, ọmọ tí ò tiẹ̀ ríran, tí ò ríta, kò já rárá rárá, kò ń ṣàwọn taste ẹ rárá. Kò tiẹ̀ kí n ṣe taste tó lè mú mọ́ taste ẹ náà. Tí bá rí taste ẹ, mo dà mọ̀. Tílé wá, kí ló fẹ́ fi ṣe torí pé o ti rọ́yàn láyà ẹ̀? Máa wo bọ̀bọ̀, má lọ fọyàn ayẹ, má jọ́ọ̀jì kò mọ anything at all.
Stop ẹ̀! Bí o ṣe rí ta ẹ gangan gangan ni. Ìyẹn gangan ládùn bẹ because orí àwọn ọmọ àdúgbò tiwa yẹn. Kì í ṣe pé kò sọmọ ládùúgbò tiwa lọ, bọ́ gbogbo wọn ẹnu wọn ti fẹ́, wọ́n ti as in wọ́n ti lo life wọn bàjẹ́. Sórí eléyìí báyìí, tinú ẹyin làwọn eléyìí. Tó bá dẹ̀ rí àwọn ọmọ tó bá ń pè ní tinú ẹyin, àwọn ọmọ tó ò tí ì lajú dáadáa, tí ò tí àwa la máa là wọ́n lójú.
Tó bá jọmọ mi lórí, màá sọ fún ẹ, ṣùgbọ́n sórí tilé wá, tèmi sọ fún ẹ, tilé wá ò já rárá, kò já rárá. Ọmọ get inside tó pé wọn kò kọjá nínú ilé dáàdì ẹ̀ sí àdúgbò.
Àní bí o ṣe mọ̀ kankan yẹn gangan ni mo like, bí o ṣe mọ̀ kankan yẹn ló dáa.
Òun ni wọ́n fẹ́.
Fresh ló ń pè bẹ́ẹ̀.
Bí o ṣe mọ̀ kankan yẹn ló
Cha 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 ni. Kò yẹ ṣòro àwọn tàdúgbò wọn yẹn ti di Nigerian use. Eléyìí báyìí cha cha ni wọn òòrùn ọmọ yẹn tún wá ní gbogbo wájú, ó tún wá lẹ́yìn, gbogbo ẹ̀ wá kún.
Ọ̀rẹ́ mi, òun ṣe ti máa parọ́ fún ṣòrí tí bá rọmọ tó lè, tí bá jẹ́ pé ọmọ tó máa bá sọ̀rọ̀, tó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀ ni máa sọ fún ẹ. Ọ̀tẹ̀ eléyìí kò ọmọ inú ilé ni.
Jọ, mo fẹ́ bèèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀ ń gbọ́.
How long ló sọ pé a fẹ́ lò náà?
Ẹ ṣèbí 2 weeks la fẹ́ lò.
Ah, ṣé orí ibi tọ́rọ̀ dé dúró yìí? Pẹ̀lú àwọn tinú ẹyin tí mò ń rí ládùúgbò yìí, wàláì mo lè lo 6 months.
Ẹ really?
Mo lè lo 6 months, kí ló ń bá mi sọ yìí?
Mo mọ̀ nǹkan tí máa ṣe, mo ò lè promise ẹ o, but màá try, nítorí ọmọ yìí, mo mọ̀ pé ah, ẹlẹ́gbọ́n àdúgbò, ọmọ tí mo dẹ̀ ń wò yìí kò já rárá rárá.
Àní kò má máa padà sẹ́yìn. Nǹkan tèmi fẹ́ kó ṣe ni pé make sure pé mo jẹ́ iṣẹ́ ọmọ ìkín tó kúrò nínú ìlú yìí.
But màá mọgbọ́n tí máa lò ṣá, màá bá sọ̀rọ̀, màá wò.
Ah, ó ṣe ọ̀rẹ́ mi, orí ẹ̀ wà bẹ́ẹ̀. Ah, kò bá mi try ni o. Nǹkan tèmi rí.
But èmi kọ́ mọ̀ pé kò ṣọmọ tó já.
Bí o ṣe já ẹ ló da sẹ́ẹ̀. Ah.
Ìyá Rosco, Ìyá Rosco, ṣe rí àwọn nǹkan kan wà tí mo ti fẹ́ bí yín tó yẹ pé ó ti ń gbé mi inú gan. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan wà tó ti ń gbé mi inú gan, tí bá sì bí bàbá Rasaki nísìn, wọn ò ní jẹ́ ń wí. Ọ̀rẹ́ wọn bàbá tilé wà wọn tó máa ń wá síbí, kí ló dé tó yẹ pé ọ̀rọ̀ tiwa tá a jẹ́ bí wọn gangan gangan kò kí ń ká wọn lára, tó yẹ pé tá a bá sọ pé a fẹ́ ṣe nǹkan nínú ẹbí wa báyìí, tó jẹ́ mi kan, tó jẹ́ mi kan, ẹ̀yin kan, àwọn kan, ká sì pa ká kún láàrin wa, tó yẹ pé tọ̀rọ̀ wọn bá fi lè ganu sí, tọ̀rọ̀ wọn gbẹnu sọ̀rọ̀ ń báyìí, gbogbo ń tá a sọ pátápátá wọn ò yí dànù ni. Ọ̀rẹ́ wọn wọ́n mú gbọ́.
Rasaki, Abdulrasaki.
Mo ti gbọ́.
Rosco.
Mo ti gbọ́.
Ṣé lójú ara ẹ báyìí nsìn ọtí rí rẹ nírìí ẹni tó ti tójú bọ́?
Ah, ìyá Rosco, ìyá Rosco, ìyá Rosco, ẹ̀mí ló mọ̀ pé Wọ́n pọ̀ nú ayé o, ìyìn kéré o.
Ǹjẹ́ ọ ẹ̀mẹ́ta.
Bóyá torí pé ẹ̀yin lẹ bí mi, ẹ lè mọ̀ pé mo pọ̀. Tí n bá wọ̀ gbòòrò, mo pọ̀ o.
Tí ò bá ń ṣe pé bí gbogbo ẹ ṣe dojúrú bí ẹsẹ̀ télọ̀ nínú ìlú wa yìí, ẹgbẹ́ mi ti ń sábíàmọ̀, ẹgbẹ́ mi ti bímọ méjì. Ṣé mo wá kéré ni? Ah, ìyìn kéré o, tó wáyé pé tìyún ni, ìyìn kéré o.
Abdulrasaq.
Mò ń jẹ́.
Abdulrasaq.
Mò ń dá yín lóhùn.
Abdulrasaq.
Mò ń dá yín lóhùn.
Ẹ mélòó mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni.
Má joyè tí wọn ò pè mí sí kí n máa nọnù síbẹ̀ o. Razak, mo wí fún ẹ tó o.
Mo ń gbọ́.
Nítorí bá fẹ́ lẹ́mọ̀ọ́ṣọ́ ẹ̀ṣọ́, òun ni kò ṣọ́. Mo sọ tèmi.
Mo ti gbọ́. Ìyìn lẹ́ẹ̀sọ́ ti yín, ìyìn lẹ́ẹ̀sọ́ ti yín pọ̀. Nǹkan tẹ́mi náà ṣe inú mi ló wà. Nǹkan tẹ́mi náà ṣe inú mi ló wà. Ẹkún mọ́rú ọmọ tẹ́ bí. Yín da gbogbo ẹ̀rú fún yín ni. Tẹ́ pé nǹkan táwọn bá wọn ti ń kọ fún wọn báyìí, wọ́n mọ̀ parẹ́ ni. Bí ẹni pé wọ́n ní ráìtì jù wá lọ, wọ́n bá ní jù yín lọ, wọ́n ní jèmi lọ.
Hello. Kí ló dé tẹ̀yìn yẹn gbà yàn gbọ́ báyìí? Ẹni tí ó bá ti gbà yàn gbọ́ kò lè gbọ́ Ọlọ́run gbọ́. Torí èèyàn ni ó sọ fún ọ pé Ọlọ́run wà o. Ọ̀ wá gbé èèyàn gbọ́, bóò ló ti wá gbàgbọ́ Ọlọ́run yẹn wà? A ní ìlówó lọ́wọ́, àpò kan ló bẹ̀ mí náà jì, 200 naira olóbá mi jí lónìí báyìí nísì, kódà kò tí ì sí ti ń fìlà. Kò sí ní sẹ́, èmi náà sẹ́ fẹ́ lọ ọ̀dọ̀ Láńkó, ó ti mọ̀ òun ní báǹkì mi, n bá ti débẹ̀ ATM máa withdraw mi, ATM tí ò kí ń lo ké ni màá náwó tí màá gbà ní. Mo fẹ́ kọ́ pawó díẹ̀ gan ni bá ti lọ. Kò èmi náà tí mọ̀ èyí tí ó fún mi. Olòṣì làwọn èèyàn, owó gangan tiẹ̀ ní kí n sọ, àlìjánu owó gan ya wèrè. Owó tí ó dọ̀wọ́ ẹ̀ òun ní ó sọ fún ọ pé má nà mí nà kùnà o, nà mí dáadáa ni o. Òun náà ni ó tún máa lọ sọ fáwọn èèyàn pé mo ti dọ́wọ́ rẹ o, mo ti dọ́wọ́ rẹ lọ bá o. Àwọn èèyàn máa tọrọ owó láì jẹ́ pé wọ́n mọ̀ pé èèyàn lówó lọ́wọ́. Àlìjánu owó yẹn gan ó túpìdì. Bọ́ bá ní wèrè inú èmi gan gbádùn wọ àlìjánu owó rẹ. Wo wọn náà dúkàdúkà ya kárẹ̀ kúdí kó.
Bàbá Yorùbá ni mí, èyí tẹ̀ ń sọ arẹwà yìí.
Ah, Yorùbá ni ọ́.
Bàbá, bàbá, bàbá.
Àbọ̀ máa rí Nǹkan ń ṣe mọ́ wo kíní ilé mọ́ní fóònù gbogbo ẹ̀ mo fẹ́ ta gbogbo ẹ̀ ni. Ọjà ọjẹ́ lọ.
Mo rò bóyá ọjà tó pọ̀ náà ni.
Eléyìí ọ̀pọ̀ tó.
Ọjọ́ lè pọ̀.
Bàbá, bàbá, ẹ lè ta o. Ọ̀gá ṣẹ̀ṣẹ̀ rà wá lánàá ni o, wọ́n fẹ́ fi ìṣẹ̀mọ́ mọ́tò tán páàkì síbẹ̀ ni o. Ẹ lè ta o.
Sórí ẹ̀ pé sá.
Wọ́n ṣe gbèdé lánàá ni.
Sọ ọmọ ẹni tó dúró wájú ẹ, ọ̀rẹ́ ọ̀gá ẹ, olòṣì, kí sọ́pìsì ọlọ́wọ́ sọ́pìsì ọ́fíìsì iṣẹ́.
Ẹ lè ta.
Ọyọ wọn nà bàjẹ́ ní impersonation òfò.
Ọ̀gá, kò rí bẹ́ẹ̀ o, eléyìí ẹ lè ta. Bó ṣe rí gangan ló ti ṣe ṣàlàyé fún yẹn, ẹ lè ta.
Wèrè ó ń dancing drama, èmi ló ń náwó sí. Wo bí tí ń sọ̀rọ̀, èmi ló ń náwó sí, orí ẹ̀ bàjẹ́. Kí ló máa ń ṣe iná? Mò ń sọ̀rọ̀, iná ń sọ̀rọ̀. Ọyọ àwọ̀ mi fẹ́ rí ẹ, kó mi. Kó mi. Ó dàbí ìtàn fi kó lọ sí. Wo ọ̀rẹ́ mi yóò dà fún ọ. Èló ló fẹ́ san?
Ẹ wo, ẹ mọ bá sìkò yìí ṣe rí, ẹ understand, kò lè ju 1,500, 1,500.
1,500 bá wo?
1,500.
Ìwọ náà sá ń gbọ́ tí wọ́n pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rà ní tuntun ní.
Kápọ̀ ra ni, À ń rà sórí igbá ni.
Àní ebó gbọ́ tí wọ́n ní ọ̀sẹ̀ rà lánàá ní tuntun mo fẹ́ tà fún
Bẹ́ẹ̀ ra bẹ́ǹsì lónìí báyìí, tẹ́ bá ti gbé wọ́dọ̀ wa, scrap ni, a kàn máa rà sórí igbá náà ni.
Kí ló ń ṣe báyìí sí fíkówó èyí tí mo tà níjẹta fáwọn àbókí tí wọ́n ti ẹ̀gbẹ́dẹ̀ wa gan 5,000 ni wọ́n rà, ìwọ san 5,400.
1,500 tẹ́ bá máa rà ní.
Ẹdúró, irú eye contact burúkú rẹ̀ àbí lẹ́ǹsì mi ni ọ̀dà ni. Ẹdúró náà, kí ló ń wò fún?
Èmi kàn dúró tèmi ni o.
Ojú burúkú tó fi ń wo yẹn mo lè ní kó lẹ̀pọ̀, ó dá sí kíni, ó yá kú omi.
Ó dàpọ̀ jẹ́ òlé ni, a máa máa ríra.
Kí sọ́jọ́ lè á èmi wà
Ìgbà tó ń wò mí, tó ń lejú mọ́ mi, tó ń ranjú mọ́ mi náà ni.
Màmá sọ́dà ló ní bọ́mọ sí ọ̀rẹ́ mi nù. Àwa la kọ́ ń sẹ́.
O sì ní ṣe freedom. Tó bá ṣe freedom, pure water láfi ṣe freedom. Ọ̀yà kó 12, kó 15 náà wà kọ́ mọ́ lọ.
Ẹ wo, ó tún ti já wálẹ̀, ₦1,200.
Kí ló já wálẹ̀? Ṣé dọ́là ni?
Ẹjọ́ ti wà lórí ẹ̀ ni, tẹ́jọ́ bá ti wà lórí ọjà bẹ́ẹ̀ yẹn.
Ó máa ń já wálẹ̀.
Kọ́tọ́mà tó bá máa rà á náà máa tójọ́ ni.
Kò dáa bó ṣe ń ṣe yí ọkùnrin bí Yorùbá kan náà lájọ sọ.
Ṣé ẹ máa gba 12 yẹn bẹ́ẹ̀?
Ṣé wọ́n ń bá tiẹ̀ lọ? Tó fẹ́ kọ́ sí
1 2 1 2 1.
Sọ́ńtẹ́ẹ̀sì máìkì àbẹ̀wò ni 1 2 1 2.
Adigun.
Ọ̀rẹ́ mi.
Adigun. Adigun.
Ọ̀rẹ́ mi.
Adigun.
Ọ̀rẹ́ mi, mo ń ṣe bísíǹsì lọ́wọ́.
Adigun.
Mo ń dá ọ lóhùn.
Ṣé ọmọ iye ìgbà tí mo ti pè ọ́?
O pè mí lẹ́ẹ̀mẹ́ta, ṣé mo dá?
Ẹsẹ̀ tó bá pè mí tí ń bá a sí ṣọ́ọ̀bù, ìyẹn wá ní kó máa gbé.
Ọgbẹ́ni.
Olórí burúkú lẹ́yìn náà àbí? Kòkò sí kó bí jáde.
Pèrè bọ́ ọlọ́mọ Yorùbá
Ó lè ná 2,000 bẹ́ẹ̀ o.
Wọ́n lọ délé láyọ̀, ọ̀wọ́ náà sì ní kó délé kọ́ ọmọ lọ láyọ̀.
Adigun. Adigun.
Nígbà tí àtà mọ́ pè mí jáde, àtàrọ̀ mo sọ fún ẹ pé bí pa mí.
Ẹ ṣé pàtì onípàtì tí mo wá rà iná wá kàn. Adigun ìlà.
Mo ń dá ọ lóhùn.
Ẹ iṣẹ́ ọmọ pọ̀ ní mi la.
Bí báwo? Èmi níwọ̀ lára. Sọ ẹ kó jáde lẹ́nu tiẹ̀.
Wo bí.
Sọ ẹ kó jáde lẹ́nu tiẹ̀.
Ebi ọ̀rọ̀ yín máa ń dúró sí. Tí máa bí èmi nínú rè, gbogbo nǹkan Yorùbá ní máa ń nínú.
Ẹ̀ẹ́nú báwo?
Wọ́n ṣe báyìí sí yàn. Yóò ní wọ́n bu ya òun.
Kí wàá ní ṣe yẹn?
Ẹni tó ṣe báyìí fún ọ, ó jẹ́ kó mọ̀ pé kàmánù náà ní ni o. Bí ọba dé sẹ́sẹ̀ ẹ̀ jà ẹ̀ ní jàre o. Eégún tó ní lórí páànù káfíńtà ló gbé o.
Kí wàá ní túmọ̀? Ṣé ńgbà tẹ́mi ń pè wọ́n?
Èso yẹ kó o ní ọbẹ̀ ta ìkíní sójà tí mo fẹ́ mọ́tò tí mo fẹ́ fi ṣe nù ní lọ́wọ́ àlọ́ kan. Ṣé ọbẹ̀ ta 1 2 àbí 1 3 àbí èlò lẹ́fẹ̀ ta?
Ṣé kébi ọ̀pá mi kú ni? Àbí? Ńgbà tí mo ń pè ọ́ pé ẹ mo fẹ́ jẹun tó sì dá mi lóhùn.
Ẹ ṣé tó o bá gbẹ̀mí tí n bà sí ní fóònù mo lọ ṣáàjì kò sí ná. Ṣé àwọn ọmọ ẹsẹ̀ mi tẹ̀dá?
Wọ́n ti bó sì lọ. Sọ́mọ làwọn yún.
Wọ́n bó sì Wọ́n bó sì lọ àbó lé wọn.
Àwọn ọmọ sí àfọ̀gùn gbà. Wọ́n ti ló bó sì lọ fúnra ara wọn mi náà.
Sọ́mọ pé tọ́mọ wọn ò bá pè mí ọ̀tà kìíní.
Ah, ìgbà mélòó? Ṣé kí n má jẹun kébi máa pa mí kú?
Ẹ wo Adigun, Adigun.
Ìwọ náà.
Ọmọlé olóúnjẹ ọ̀dọ̀ obìnrin oṣkòtò yìí.
Ìwọ lọmọ bá sọ̀rọ̀ o, èmi ọmọ bá sọ̀rọ̀.
Adigun, Adigun.
Mo ń dá ọ lóhùn.
O ti ń ti nǹkan bọ̀ mí bí o.
Jọ jáde sódì kejì.
Ọmọ ibi tó ti lè jẹun tí kò sí wàhálà kankan.
Ṣé ó kóńtó? Ṣé mi mọ̀ bá sọ̀rọ̀? Ìwọ lọmọ ìdí ẹ̀ ní
Ẹ ló ti fẹ́ ta páàtì mọ́tò ní mọ́tò. Wo bí tí àtùpà bá fi mú pẹ́nẹ́tì màbẹ́ bọ́ọ̀lù di méjì ni o, ìtí ọgbà ta la mọ́.
Láǹkó o ti ń prolong mi jù wọ́n bó kún tí mo ní gan níṣẹ́ o ti ń lọ dànù, ebi ń pa mí, ṣé ń pè padà àbí kí ló fẹ́ ṣe àbò fẹ́ fún mi lówó?
Ṣé torí ebi ń pọ̀ ló ṣe fẹ́ ta páàtì?
Ẹ kí ló fẹ́?
Irọ́.
Ee, ọ̀rẹ́ wa.
Mọ̀ ń bọ̀ kí ni?
Kọ́ padà wá ní.
Ọ̀rẹ́ yín èwo?
Ṣé bó ti fẹ́ gbé jáde? Oní òun ṣọ́ọ̀bù and ṣọ́ọ̀bù.
Níṣó mọ́ lọ́bẹ̀ yín bọ̀, sọ fún pé mọ̀ ń bọ̀.
Má pẹ́ o, mi lè rojọ́ o, mi ò lè rojọ́, mi sọ̀rí odi o.
Kí ni mo kóra mi sí báyìí? Ọlọ́run máa ṣàánú mi o.
Ọ̀rẹ́ pé 28 ń sìn ó lab 21, so ní 21 tí wàá wo center bus wo sórí pé four ni, single four, single four ló wà ní center bus níbi ẹ̀. Plan yẹn ni kò jẹ́ ká wá báyìí. Ó ti yẹ.
Ó pẹ́, ẹ ṣe. Bẹ́ẹ̀ tí ẹ ṣe, mo dúpẹ́, ẹ ṣe o.
Single four wá sẹ́yìn ní fáwa náà ní nǹkan ni. Kí ló á ṣe tí lè ló jẹ tí wèrè lọ?
Ẹ ó tó bẹ́ẹ̀ jọ́ lẹ́yìn wá síbà tẹ̀ pé tẹ̀tẹ̀ ní kí n gba 250 ra pure water. Àwa wí tẹ̀yẹ̀ tó fún mi lówó tẹ̀ tí wá ní kò wà fún yín, ló ń bọ̀ wá fún yín kó máa pín kiri.
Ìjọ pẹ̀lẹ́ mi náà.
Ẹ̀yin kẹ̀, ẹ̀yin pọ̀ tó àlè, ẹ̀yin lẹ́nu gan ṣẹ́ tẹ̀ ráwọn kò gbọ́n ẹ̀ lápò wọn rí. Ṣẹ́ tó bá tọ́ ọgbà kò báyìí, ejò ó wà ń bẹ̀, ó máa ń ṣán wọn jẹ ni wọn lè rí nǹkan mú jáde. Àwa wí tẹ̀yìn tó wá fílẹ̀ ní kò fún yín lówó.
Ó dàbọ̀ ọ̀gbádùn. Ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Sẹ́mi ló fẹ́ sọ̀rọ̀?
Káńtà làbúrò rẹ̀ mú ni ẹ̀yin náà mo fẹ́ sọ̀rọ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ́ẹ̀ ni.
Wèrè olórí ibú tó wá ta owó táwọn èèyàn fi ń bẹ́ẹ̀tì ni wèrè jẹ.
Tó bá fún yín náà nípele lórí ibú,
Wèrè jẹ 10,000 owó táwa fi ń Owó táwa fi ń ta tẹ́tẹ́ lọ jẹ.
Ẹ ṣe mọ́yé tó jẹ. Ẹ ṣe mọ́yé tó jẹ. Ẹ bọ́ sí.
Obìnrin ni.
Obìnrin lèmi náà, èmi máa ń gbàpò títí irú àwọn ìgbà mọ̀ ń bẹ́nu kékeré.
Ọ̀rọ̀ yóò jọ mi lójú àti mọ́rú yín, ẹ máa gbàpò tí.
Máa gbàpò títí ọ̀ máa fún ọ máa rí kéńdé ta ní ọ́.
Kò kàn mí.
Ó ti gba 1,000 yín ló ti ròyìn.
Ah, 1,000 yẹn pọ̀ tó bá fún yín nínú ẹ̀ ni.
Ẹ máa fi ṣe concussion.
Ọmọ rẹ ọ̀nà sùkúùnù ẹ̀ lọ́la.
Èmi Àjọkẹ́ àbótí lọ sí school ń bẹ̀.
Ẹ gbà.
Ẹ fọ káàsì.
Ọmọ kékeré níyàn lálẹ́. Ó fún 1,000 nú ẹ̀ nù
Àdìgún.
Ó kà lára ó fẹ́ sunkún. Pẹ̀lẹ́ o.
Ìrọ̀rọ̀ burúkú ló fẹ́ sọ̀rọ̀ ọmọ
àti. Tó bá lómi lálẹ́ ó ṣe kí ni ó ń tẹ̀wó síbẹ̀. Ọmọ yóò ga ni wá nìkan èbè yẹn ìnáwó fẹ́ garun sí.
Ọmọ àtìrò ní ọ̀tọ̀ lọ́ra bàtẹ́sẹ̀ kan.
Ọlọ́run jẹ́ jèrè ẹ ṣáà fọ káàsì.
Fọ́ọ̀tù oníkan wáyé ní kọjá
irú ẹ̀ tó bá jẹ́ bàtà wà tí wà tán gòdè ìwọ.
Ẹ fọwọ́ sọ owó ní àtọ́ya. Ẹ fọ káàsì.
Túṣù ọ̀ la fi máa mú irú ọ̀ la fi ń gbárù yín dì. Wá gba túṣù ọ̀ nulẹ̀ máa fi gbá pátá Túṣù ọ̀.
ní. A ti mọ̀rú yín. Ẹ kì í kéré kò délé. Ẹ fọ káàsì tẹ́ bá máa fọ káàsì tẹ́ bá fẹ́ fọ káàsì. Ẹ ṣáà play. Ẹ máa play náà kò sí tẹ́fẹ́ jẹ. Ẹ lọ́ọ́ jẹ ẹ jẹ lè jẹ.
Mo rò kórìí tiẹ̀ gan pé èèyàn ní mi ní kọ́yẹ̀ èkó délé.
Ẹ ní kéré èkó délé.
Ó bá mi kọ́ ní sùúrù.
Adigun
Adigun wọn kò ní kó èrè délé. Báwa ọkọ mi.
Ẹ owó méjì kí lẹ sọ? Wọ́n ń jà kẹ̀. Wọ́n ń jà kọ́ ni mo ń sọ o. Mo ní mo mọ̀ pé mo jẹ yín ní méjì, ẹ sọ pé méjì. Ìnísìnyí ẹ̀ tún sọ fún mi pé wọ́n ń jà. Èmi mọ̀ bóyá wọ́n ń jà o. Ẹ kò ní dáa fún yín, kò ní rágbá fún yín, ẹ kò ní rágbá fún yín. Kí lẹ sọ? Ẹ wo èyí kọ́ ni mo bá wí, wéré kan wà níbi tí mo bá wí. Wọ́n ń wọ̀ fún mi ni. Ẹ wọ́n ní mo já náà. Ẹ ó di àkọsí wàhálà, ẹ fọkànbalẹ̀. Ẹ máa fowó ránṣẹ́ sí yín. Ṣé ìṣeré ni?
Kú àlọ́bọ̀ kú rìn ṣé gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ yìí, gbogbo yín lẹ gbádùn dáadáa. Ẹ máa sọdá, ẹ ní wojú ọ̀nà, ẹ kàn máa rí láti ibìkan sí ibìkan. Ẹjọ́ ní èyí ti ń sọ pọ́kọ̀ ń pààyàn ọkọ̀ ń gbáyàn rí. Èmi ò tí ì rí tọkọ̀ ti gbáfin rí o. Irọ́ ni wọ́n sì ń pa fún wa. Wo àti pé yòǹ gangan wá kọ́lé kọ́ ni mo fẹ́ bẹ́ẹ̀ rò.
Ṣé rí ibi tẹ́ ẹ dé yẹ ẹ tẹ pọ́ọ̀sì. Ṣé ó ti yẹ yín nísìn? Ẹ tẹ pọ́ọ̀sì o. Torí pé èyí tẹ orí tẹ kọ nísìnyí yẹn, màlátọ́ kọrin yẹn, ọmọ kan tó ń sọ o pé ó ṣe Ọlọ́run ẹ bójú mi jẹ, ẹ̀yin ò lè bá wọn kọ ẹ, ẹ má kọ ẹ stop ṣe bẹ́ẹ̀, wọ́n ti bójú yín jẹ láti lé.
Ó wàá mọ wá tí ń bẹ láàrin àwa tí mọ̀láìka. Ó lè ju tí wọ́n gangan fúnra ẹ lérò lọ. Mọ̀lá ti ń yan àwọn èèyàn wá bẹ̀bẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ dàbí ọ̀rọ̀ ọmọ kan tó lọ ganu sẹ́ni tí ọ̀yọ́ ganu sí ni. Ó tún ti ń bẹ̀bẹ̀, mọ̀lá tún ti ń bẹ̀rù àwa ẹ̀ náà ní ìsìn. O ti gbọ́.
Ọ̀dà ẹ má bá wọn dáṣà pé ó bójú mi jẹ.
Ẹ tí ń bá dáṣà rẹ̀ ńkọ́.
Ẹ kò sí wàhálà.
Ẹ ẹni wípé àwọn èèyàn fẹ́ gbé ẹ̀sùn mi nínú ọgbà yìí o. Gbogbo àwọn ará inú ọgbà wọ́n ṣe bí wọ́n ṣe ń ṣe ni gbogbo wọn ṣe ń ṣe ni. Tí gbogbo wọn bá ṣe bẹ́ẹ̀ ṣé o rò pé àbọ̀ sí ni ọ̀ palẹ̀ mọ́ ọ̀ lọ lé ọ̀ wà níjọ́ kejì ọ̀ wà tajà èyí owó ọlọ́dẹ wọn lòye san. Sọ́ọ̀sì mọ̀ pé olórin kan kọrin, èmi ló sì kọrin tó ibà wí o. Onídùúró mi yẹ̀ ṣe púpọ̀, onídùúró mi yẹ̀ ṣe ń o, èmi lónídùúró ẹ̀.
Ẹ wo ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú pẹ̀lú iṣẹ́ àbẹ́rẹ́ iṣẹ́ ẹja sí kòtò ẹ kó sí gegele ìyẹn ò ṣe ti tèmi mi mọ̀ ń pa ọ̀rọ̀ yín ṣé ti yé yín nísìnyí.
Ọ̀rọ̀ rárá dáwọ́ ló ń sọ yìí.
Ẹ wo ẹ jẹun kẹsàn-án.
Tí ẹ máa ń sọ wípé òkú ọmọ kàwọn roro sọ pé nǹkan ní tún bẹ́ẹ̀ ṣe ni. Tí o bá sí èmi sọ pé o lè tajà bíbá yìí ni ọwọ́ ló ń gbé kúlà tó bá gbé kúlà lọ tó gbé kí lọ sọ gbé gẹ́tẹ̀ lọ ni.
Ẹ kí ló ṣe ìta lọ́nà yìí ní nǹkan?
Ìdí wọn sọ ni wípé nínú ọgbà wọn ní pé gbogbo èèyàn máa ń dáwọ́ ọlọ́dẹ pé ìdáwọ́ ọlọ́dẹ ẹ.
Láyéláyé ẹ̀ lè lé mi kúrò nínú ọgbà yìí o, láyéláyé kò jọ ẹ̀ lè lé mi kúrò nínú ọgbà. Ṣé ó ti yé yín nísìnyí? Kí ló ṣẹlẹ̀?
Tí kìíní fi ṣe ó dàbí pápá bí ọ̀dà. Ọ̀rọ̀ tí wọ́n ń bá mi pò nínú ọgbà yìí ni wípé wọ́n tó bá ti kó ọjà rẹ lọ pé gbogbo àwọn èèyàn ń sanwó ọlọ́dẹ ń sanwó ọlọ́dẹ wọ́n ní ìwé sanwó ọlọ́dẹ kí ló dé? Wọ́n ń sọ ọ̀rọ̀ mọ́ra kíkọ́ kọ́kọ́ pa ni.
Mi mọ̀ pé kọ́tẹ́ ẹ̀ sọ nìyẹn. Owó security. Èmi mọ̀ pé kọ́tẹ́ ẹ̀ sọ nìyẹn. Ṣé ẹ rí ọlọ́dẹ tó pa tó yìnbọn pa ajá? Ẹ ọlọ́dẹ pẹ̀lú ọlọ́dẹ lọ́jọ́ para wọn. Ṣó ti yé yín ní torí ṣé ẹ rí security ìyẹn ń ṣọlé, ṣé ẹ rí ajá gọ́gọ́ ìyẹn náà tó wá ń ṣe kíni òun ṣọlé. Ṣé ẹ rí gbogbo ẹjọ́ tẹ́ ẹ rò fún mi kò sí tó kàn mí lápá kàn mí lẹ́sẹ̀. Ẹ jọ ẹ wo bíbà yìí, àwọn ọlọ́dẹ olóṣì tẹ gbà, àwọn ọlọ́mú bíbà yìí sọ di bẹ́ẹ̀dì. Mo mọ iye tí mo fi kàn lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ìyẹn bẹ́ẹ̀ kí ni mo ń tà gangan? Ẹ wò tó bá di ìṣe díẹ̀ sí máa pè màrúwá, màrúwá máa pẹ́lẹ̀ kúlà, máa kó lọlé. Ṣé tébù àti bẹ́ẹ̀dì tó ń sùn sí yìí ṣé yẹn ni kí n máa sanwó ọlọ́dẹ? Mi ò lè sanwó ọlọ́dẹ o.
Wo lè sanwó ọlọ́dẹ? Nígbà tó ń kó kúlà lọlé kí ló tó ọmọ gbélé yìí tó ọmọ gbélé yìí náà lọlé papọ̀?
Ẹ
àgbò ó yọ ọmọ kó méjèèjì papọ̀ lọlé ni. Wọ́n wá ń sọ ní ìsìn pé ibi tó ti ń tajà tó ti ń rówó jẹun tó lọ́wọ́ mú lọ sí ẹnu ọwọ́ ò ní san kí ni ọ̀ sanwó ọlọ́dẹ sanwó ọlọ́dẹ rẹ ọ̀ tẹ́ o.
Ẹ fẹ́ bá mi fa wàhálà? Ṣé ẹ fẹ́ bá mi fa wàhálà ni?
Ẹ wo, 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 ẹ má ní nítorí pé ẹ fẹ́ sanwó oúnjẹ o. Ẹ má ní nítorí pé ẹ fẹ́ sanwó oúnjẹ o.
Mo ní òganu sí.
Ẹ ẹ ẹ.
Mo ní òganu sí.
Ẹ wẹ tí bá láàrin ìbọn yìí láyà, ẹ máa dákú ni.
Wo bí bọ́ọ̀ bá gbé orí ẹ̀ wá tó bá là. Mo ti gbá bọ́ọ̀lù rí kó tó gbé yẹmí pòǹfìdì. Màá gbàǹgbàkúgbà orí ààrẹ dànù ni.
Ó yẹ fún mi lówó oúnjẹ.
Owó èwo?
Tá a bá tún fọwọ́ kàn oúnjẹ yẹn. Ṣé o rò pé bóyá torí wẹ̀rẹ̀ ni àṣẹ ní tìta?
Ẹ ṣé tébù tẹ́nísì ló fẹ́ gbà ni?
Ẹ ti wọ ẹ̀yọ̀ rí.
Ẹ̀yọ̀ ẹ̀yọ̀ yóò sùn àwọn.
Àfi Yorùbá lẹ́yìn anìgbẹ́ndẹ́kẹ́ ọmọ ṣíọ̀ṣíọ̀ ẹ ti ṣí èrè rí. Ẹ ti ṣí èrè.
Wo bí.
Ṣé ẹ wo tí bá fọ ẹ ṣí fìlà.
Kí ló dé?
Fìlà tóbi jorí lọ.
Ẹ mo fi ṣe two pack ni, mo páàkì ẹ ni.
Àmì gbọ́dọ̀ fọ́gi mọ́. Mo rò borí yìí tóbi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ sanwó oúnjẹ ká máa lọ.
Wo bí wàá di bàbá ń dán wò rain màá nà ṣèṣe.
Ṣé ní kọ́tà mi sá ti dálẹ̀?
Ẹ kí ló ṣe?
Ṣé ní kọ́tà mi sá ti dálẹ̀?
Ó gbẹ̀sàgbé eléré ni.
Ṣé ní kọ́tà mi sá?
Ó gbẹ̀sàgbé eléré ni.
Ẹ wo tí bá fọ́gi yìí mọ́ yín lórí.
Kí ni Ọjọ́ ẹ́ẹ̀gì lójú ẹ ni.
Tí bá fọ́gi yìí.
Ṣé mo ṣàlàyé fún ọ tílé wa? Ṣé mo sọ fún ọ pé mo lálàá sí ọ? Mo ní mo lálàá pé mo pa ọ́.
Ẹ pa mí.
Irọ́ mọ́, á má jẹ́ ká la ìṣẹ́. Má jẹ́ ká la ìṣẹ́ dákun, inú tí ń bí mi, mo ti wà provoke. Mo ló bá ń kówó sí.
Mi ò kówó kankan, ṣé kí n máa sọ pé mo kó nǹkan tí mi kó ni?
Bí mo ṣe ń bí ẹyọ kan náà lọ ń tẹnu mọ́. Níbo ló kó owó yìí sí kí tó di pé màá tírígà pẹ̀lú ẹ? Máa pa ọ́ dànù.
Ẹ máa ní fojú sunkún mi, tẹ́ bá máa pa mí, ẹ̀yin màlẹ́ máa sunkún kiri.
Ẹ̀yin kò lè, máa mọ tí mo pọ̀ lé lórí ni. Ó lè, ayé gbà wọ́n máa fẹ̀yìn wọ́n tàgbà ni. Ìsìn wọ àṣẹ̀ṣẹ̀ máa wá gbà káàkiri, kò sáàyè, máa fẹ̀yìn ẹ ti sí àná ní ń pa ọ́.
Hypertension lè fi ń ṣe mí.
Inú ẹ̀dẹ̀ tí ń bí mi báyìí sí.
Ẹ rọra, ẹ rọra.
Inú ẹ̀ tí ń bí mi báyìí. Ó ti ṣe bí kí n sáré pa ọ́.
Ó yẹ ẹ rọra.
For the last time, mo lọ kó o sí.
Mi kò wọ́n yín.
Ọkùnrin, àwa mélòó à ń gbélé? Yé, Ọlọ́run ti fún mọ́ ti jẹ́ bínú ìtàn. Ọlọ́run ti jẹ́ bínú ìtàn. Tilé wa o, tilé wa, tilé wa. Àwa mélòó là ń gbélé?
Èmi àti yín.
Báwo lowó ṣe wá ní? Sówó dé owó rà ni?
Ó dàbí eku ló kó.
Eku. Ó yá pé wọ́n padà. Pé wọ́n sọ pé bàbá rẹ tó lówó ti fẹ́ gbowó ẹ̀.
Ẹ̀yin eku dádì mi ti wọ́n wọ́n wọ́n. Ẹ̀yin eku dádì mi ti wọ́n wọ́n wọ́n.
Mọ̀ kí wọ́n lórí kí wọ́n.
Ẹ̀yin eku olójú méjì, oníṣoṣo nímú ẹlẹ́sẹ̀ mẹ́rin, oní èékánná márùn-ún mẹ́fà, ẹ jọ̀ọ́ ẹ jáde.
Àjẹlójú òǹlé.
Àjẹlójú onílé, ẹ kówó dádì mi jáde o.
Ọmọ yìí sì mú mi sí i sá. Ṣé ló lọ sá? Igbe tó ń pa ìwọ, igbe yẹn gangan ni màá torí ẹ̀ pa ẹ́. Igbe tó ń ké màá torí ẹ̀ pa ẹ́. Ibo ṣé wọ́n ẹ́?
Èmi àti ìjọmọ̀pá láìní ni yín. Ẹ lówó rí láyé yín. Ẹ̀dẹ̀ lè ń wowó ṣé yín gan wáìnì mi ní ibo lẹ́nu tí rówó tẹ fẹ́ máa wá kiri. Ó kàn wù yín kẹ́kọ̀ọ́ dá mi kúnlẹ̀ náà.
Mọ́ gbá àwọn aláròpin ẹ̀dá. Èmi ń wáìnì rẹ̀. Ṣé bó ti ro bàbá rẹ̀ pín? Ó ti rò mí pín pé mi ò lè lówó lọ́wọ́ àbí? Àṣírí tọ́lọ̀ ń fi pamọ́ nu ò lè rí. Mo mọ̀ pé mo kówó sínú ilé. Ṣé ńgbà tó wá túlé tó ọ̀kan ló fi kó?
Mi kówó.
Láti gbà mo ti jáde. Òwò náà kó nulẹ̀.
Mo jáde, ṣe bí Rosco ló rán mi ṣe.
Rosco rán ẹ ṣe. Ẹ̀ ń gba Rosco rán ẹ ṣe kọ́. Ṣé Rosco mọ ibi tí mò ń kówó sí?
Ẹ ṣe bá láìní lẹ́yìn náà, báwọn ìfẹ́ mọ̀ bóyá láìní ní nǹkan nulẹ̀.
Orí pé mò ń ṣe bí hungry lion. Ilé wa máa kówó. Ẹ tó bá dìde. Ilé wa.
Ẹ má ṣe ra yín léṣe.
Ọ̀rọ̀ má ṣe ra mi léṣe kọ́.
Kò sówó oògùn BP.
Tílé wa máa pa ọ́. Tílé wa máa pa ọ́. Níbo lówó wà?
Ilé ló kó síbẹ̀.
Wàsó ni, wàsó ni.
Owó ọ̀hún ló dàbí owó tí tó lọ gbà lọ́wọ́ àwọn àtọrọ báárà yìí. A ní kó wá 300, 350,000 àbí 300,000 tí alukọ́lá ní kó mú wá, mú wá sọ wá sí bíbá. Bọ́bọ́.
Ẹjọ́ kí la fẹ́ fi lè ṣe? Owó wo lélẹ̀?
Ẹ̀gbọ́n, owó tẹ ní kí n mú wá náà ni.
Irú rubbish wo lélẹ̀ náà?
Àbúrò ní ọ̀rẹ́.
Irú nonsense wo lélẹ̀ náà? Ṣé ìrànwọ́ kó wọ́n lọ fa agbo rubbish yìí? Ìwọ ló lọ mẹ́gùn wá náà. Ìwọ náà, irú owó wo lélẹ̀?
Owó tẹ ní kí n wá wá náà ni.
Kí la fẹ́ fi ṣe? Ó fẹ́ máa fowó ìdájọ́ sí ìbàyìí ni. Wọ́n ní kó lọ wá 300K wá pé ká fi ra fóònù fún ẹ kí n bá yẹ fowó kún, òun lọ mú 50K wá. So ta ni kó fún ẹ ní 300K tó kù sí?
Owó iná ni ẹgbẹ́ sàn, ẹ má jẹ́ rí bí ẹni pé ẹ fẹ́ ṣàánú.
So o expect pé kí n kó 300K fún ẹ just like that?
Ṣó pààyàn fún mi ní?
Ẹ̀gbọ́n Junior, ẹ̀jọ̀ rẹ̀ ságun, ẹ ṣàánú mi.
Really?
Ẹ ṣàánú èmi náà, ẹ má jẹ́ lé ọjọ́ mi, ẹ má jẹ́ pìtìpìtì ọba yé mi, ẹ ti kó pìtìpìtì bá mi, ẹ̀mí mi ti ń já sókè, ẹ ṣàánú mi.
You know what? Fine. A máa wo bá ṣe lè help ẹ. But listen, tí o bá fẹ́ ká ra fóònù yẹn fún ẹ, o máa láti fi ara ẹ yìí wàá fara ṣiṣẹ́ 300K tá a máa fi kún owó yìí tá a máa fi ra fóònù fún ẹ ni o.
Iṣẹ́ ìfẹ́ mọ̀rú iṣẹ́ náà olókéré jù.
O máa fọ mọ́tò.
Ọkọ̀ mọ̀ ń fọ yàtì.
O máa nu gbogbo nulẹ̀ yìí. O dẹ̀ máa fọ bọ́ọ̀lù kitchen. O tún máa fọṣọ tá à ń wọ̀.
Ẹ̀gbọ́n, ẹ má lọ fà jàre, ẹ má lọ fà.
O ti ready? Ẹ fine, tó bá ti ṣiṣẹ́ tó ti tó ti wọ̀ 300K, a máa dẹ̀ mú, a máa fi ra fóònù fún.
Ọ̀rẹ́, ọmọ kan tó ṣẹlẹ̀, olùfẹ́ kó máa ṣiṣẹ́ fún wa, iṣẹ́ ti wà tó máa ṣe fún ẹ.
Iṣẹ́ tó fẹ́ ṣe fún mi.
Ọmọ tí ilé wa yẹn, ọmọ tó láyà yẹn.
Ó ọmọ àdúgbò yẹn.
Yẹn ọ̀rẹ́ jọ ni wọ́n súnmọ́ra dáadáa, wọ́n jọ wà ní, òun ló lè ṣiṣẹ́ yẹn.
Irọ́ ni. Àwọn méjì close.
Yeah, wọ́n close, ló lè ṣiṣẹ́ yẹn.
Roscoe, ṣé lóòótọ́ ni?
Ìgbà tí tilé wọ̀fẹ́ ti lé dànù. Tilé wa, ọmọ mi ni ọ́, tẹ́ ẹ máa ń gbọ́ ọmọ mi ni ọ́, ọmọ mi tilé wa. Sẹ́ni bá ti ń lọ báyìí máa ń sán gọ̀ báyìí ni, yìí máa ń sán gọ̀ báyìí.
Wọ́n ti dáńgbà ẹ̀. Ẹ wo bí tó bá lè bá mi ṣiṣẹ́ ọmọ yẹn, máa fowó ba ẹ jẹ́. Sórí bó ṣe ń wò mí, kọ́kọ́ ríra epo tí ń lo fóònù.
Ah, bọ̀dà Junior.
Ó ti ń lo fóònù. Ó ní problem. Ṣó ti ẹ̀rọ owó tó kó wá ìbọn? Ìjọ tó bá ti mú délé máa dà padà fún ẹ.
So wo ti ṣé wàásù tí mo kó wáyé náà, ẹ tún dá padà fún mi.
Dá padà fún ẹ. Kò yẹ.
Ah, bọ̀dà Junior, títí lé wọ́n bá fọ́, yín fọ́ lù rẹ̀. Tí ó bá fọ́, yín fọ́ lù rẹ̀. Tilé wa, àbí ọ̀rẹ́ yẹ tilé wa ni. Tó bá ti ń lọ báyìí mọ̀ ń gbáǹpà.
Ọjọ́ onírè ń péré màkàsá.
Ẹ káàárọ̀ sà.
Ah, Rosco kòkòkòkòkò. Rosco kòkòkòkò. Ọmọ àkẹ́, o tún wá ń sọ báyìí.
Yọ.
Ẹ̀ẹ́n, ó nìyẹn, yọ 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 yọ. Bó o nìkan, kí ló dé ó sàárọ̀ kùtù?
Ẹ mo rò pé kí n mọ́ sùn lè ní.
Kò sẹ́sùn lè.
Kò sẹ́sùn lè.
Ah, bẹ́ẹ̀ bá ti jí bí nǹkan bá léèyàn kéèyàn wọn lé nǹkan.
Ọwọ́ yín náà mo ti bá.
Ẹ kéèyàn wọn lé nǹkan.
Ẹ mo ní wàrà búrò mi.
Ah, sọ pàdé ẹ̀ ni.
Ah, ìpàdé ẹ̀ ọ̀nà ẹ̀kọ́rọ̀ tá a máa ń gbà tá a fi máa ń já sọ́dọ̀ yín mọ̀ gbà.
Ah, faramọ́ra lòun máa gbà. Tọ̀rọ̀ rẹ̀ kan ló ní kó wá wò ó lé. Ìyẹn ló wọ́n jáde láago 9. Lòun náà wá wò pé kó tó di pa aago 9 olú kó ń kà mọ́lé. Bọ́ọ̀bà dúró dè.
Ah, irọ́, ẹ má lọ fà.
Kò lè pẹ́ tí èdè mi ti ń jáde.
Ẹ má lọ fà. Èmi náà wà bí ṣe yìí mo bí ṣe mu.
Ọ̀dà.
Àjọ ìrọ̀pọ̀ ni.
Kò lè.
Ẹ má lọ. Ẹ̀yin àgbà náà lè máa ń pè bí òkìtì bá dàgbà.
Ẹ̀yin gbà tó kété dẹ́kọ̀ tí ó gúrò nǹkan.
Ah, ó grow, ó grow, ó grow.
Òkété ti gúrò.
Ó ti upgrade.
Ọlọ mo like òkété. Gúrò rẹ̀ máa ń fast.
Ó upgrade. Ẹ má jẹ́ nǹka. Ẹ̀yin náà ẹ 10 b lọ́wọ́ àmẹ́. Ẹ̀yin náà rí guide.
Èmi mo lè lè.
Ẹ̀yin lẹ́ni.
Látọwọ́ ẹ̀.
Ọwọ́ Ọlọ́run ni.
Mo jẹ wọn wọn.
Kò sí ní kúrò.
Ẹ ìwọ náà wà jẹ wọn wọn lágbára Ọlọ́run. Kò sí wàhálà.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Àbúrò rẹ ìwọ ẹ̀ sámọ̀ náà àjẹ́ àmọ́nú yín. Ìwọ àtàbúrò ẹ̀.
Ọ̀rọ̀ èmi àti Tiléwò lè yé yín. Bọ́rọ̀ ẹ̀yin àti bàbá Rosco náà 5 and 6.
Ah, mọ́ lọ́bẹ̀ mọ́ lọ́bẹ̀ mọ́ àtẹ̀sán ní mọ́ gborí síbẹ̀ bẹ́ẹ̀ ẹnìkan ò lè gborí sáàrin o.
Àbí ẹ tẹ̀ gbé gẹ̀ẹ́sì yọ̀ lápá.
Sórí n tó mú ọ tó fi fún mi ní 10,000, owó tó máa wà lára rẹ̀ bó ṣe wà yóò tó 100,000. Eléyìí 10% ló máa jẹ. Ẹni ọba bùyàn 10,000, 100,000 níbẹ̀ lọ́wọ́ yé ń sìn ọ débi ọ̀dọ̀ ya táwà kọ́ra jẹ̀dí fún mi. Eléyìí ọ̀tọ̀ ni a fi ṣe.
Èmi náà fọkàn sí jẹ́.
Ètò Rosco.
Ẹ bàbá Rosco.
Rosco kòkòkòkò. Rosco kòkòkò.
Tọ́lẹ̀.
Àlọ́ ọmọ ni ọ́ sẹ̀.
Ẹ̀yin mo yàtọ̀ sómù.
Ọmọ ni ọ́. Èmi náà ń jáde ni o.
Tiléwá, ṣé wọn kò surprise mi gan ṣá? Ọ̀tọ̀ nìkan tí jù wọ́n sọ fún mi, àti pé mi gan rí ẹbí pé ọmọ okùn kan ni àbí nǹkan, but look at the way you're speaking. As in, ó wú mi lórí gan pẹ̀lú bóyá ń bá mi sọ̀rọ̀. You're so intelligent.
Ẹ ṣé gan ni sir. Mo lọ sí Federal Polytechnic Iree, Ọ̀ṣun State. Ah, mo study SLT. But due to pé daddy mi rówó school san, pìtìpìtì ayé bá daddy mi gan, wọ́n náà gàmú ṣòro, oríṣiríṣi ṣàṣẹlẹ̀ sí wọn. Wọ́n rówó school san. So mo ní láti drop out. But mo ṣì ka díẹ̀ náà, mo drop out ní ND one second semester.
Èyà, pẹ̀lẹ́.
Pé drop out yẹn náà kò tí bàjẹ́. Ó bà ní kò ì bàjẹ́. Sórí mi tó ń wọ wájú ẹ̀ yìí, mo máa surprise ẹ. Ṣé o ní pálí?
Pálí tó wà nílé, pálí biscuit, pálí Dangote spag, àní pálí Indomie.
Ah, no, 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 irú pálí yẹn kọ́ ni mo ń sọ. Pálí yẹn kọ́ ni mo bá ẹ sọ, mo mean international passport. Because bó ṣe ń wò mí, mo fẹ́ ṣe visa fún ẹ ni, mo fẹ́ kó travel lọ sí ìlú òyìnbó. Yes, because mo rí pé o wà intelligent and irú ọpọlọ tó ní yìí, mi like bó ṣe ń waste ẹ ládùúgbò ẹ yẹn. Mo fẹ́ kó lọ sí abroad, kó wá lọ bẹ̀rẹ̀ school ẹ padà láti bẹ̀rẹ̀. I'm gonna do it for you. Mo láwọn èèyàn l'embassy now. Mo lọ́rẹ̀ẹ́ mi tó ti ń ṣe pálí, so tó bá ti ní pálí, ó máa bá ẹ ṣe mí.
Mo ní passport, but passport tí mo ní, wait and get passport, black and white background. Mi ní international passport. Ṣé pé nǹkan tẹ́ ẹ sọ fún mi ń sìn pé ẹ máa rán mi lọ sílùú òyìnbó?
Yeah.
Màá dẹ̀ lọ ṣe nursing bẹ̀.
Kò sí course tó fẹ́ ṣe tó ní ṣe. Sórí ti pálí tó ní yẹn kékeré ni. A máa bá yẹn ṣe pálí yẹn. Ó dẹ̀ máa lọ study nursing ẹ lọ́hùn yẹn. Ibẹ̀ nìkan ló ti máa ṣe dáadáa tí wàá ti make owó gidi.
Ah, gbogbo ibi tẹ́ ẹ bá dé, ẹ máa máa rá lànà. Bíbélì sọ ó lémi yóò ṣàánú fáwọn tèmi yóò ṣàánú fún. Ọlọ́run, mo dúpẹ́ pé o kà mí máwọn tó máa ṣàánú fún. Ah, àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà o. Ajé òkùnkùn ní sọ̀kò ní sọ̀kan báyìí gbòógì ajé àfilẹ̀ yín ṣe Gbogbo ibi tí àwọn tó bá jẹ́ mate mi tó bá wà ní family yìí báyìí, tó bá ṣe ń nawọ́ sí báyìí, wọ́n máa máa mú ni.
Àmín, àmín, àmín.
Ah, ẹ ṣé gan ni, olóore lẹ jẹ́ o.
Àmín.
Ah, mo ṣe gbà pé tẹ́ ò bá ṣoore fẹ́yàn púpọ̀, èèyàn lè gbà lọ́wọ́ èèyàn dúdú ni. God bless you, sir.
It's okay. Sórí bó ṣe wà yìí, mo kàn tí rí pé tó bá lọ sábà wà kọ́ lọ study nursing ẹ̀, wà wá okay. So o ní láti stress ara ẹ̀, ṣùgbọ́n sórí tìlú òyìnbó yẹn, ìyẹn ti seal. Bó ṣe ń wò mí, máa ríra ibi pé ó ti wà lóyìnbó already. Ó ti wà lóyìnbó. And moreover, ṣé orí owó tí mo ní kí Rosco kó fún ẹ? Wow, sórí owó tó kó fún ẹ yẹn, kékeré nìyẹn o. Kékeré nìyẹn. Torí bó ṣe wà yìí, mo ready láti fi owó bà ẹ́ jẹ́.
Ah, ẹ ṣé.
Tí o bá dé àdúgbò ẹ yẹn, wọ́n gbúdọ̀ máa rí àwọ̀ olówó lára ẹ̀. Ó wá rí o, mi ò tí ì débẹ̀ rárá ni mo ti ń tọ́jú ẹ̀ yìí o. Ṣòro tí n bá débẹ̀ lẹ́ẹ̀kan péré, máa fowó ba ayé ẹ̀ jẹ́.
Ẹ rò pé ẹ ti débẹ̀ ni, ṣùgbọ́n àwọn ogun ọ̀run ti mú yín débẹ̀. Ibi gíga tẹ̀ ń nàgà lé, ọ̀run kó jẹ́ kọ́wọ́ yín tó. Ẹ ń ṣogun aṣẹ́ni lórí, ẹ̀yin yàtọ̀ sáwọn kan, àwọn aṣẹ́ni lórí ọkùnrin. Ọkùnrin tẹ́ pé kó tó fún yín ní 1,000 báyìí, wọ́n láwọn fẹ́ wò kọ́ lọ pàǹtí yín. Ẹ̀yin ò kì í ṣeré, Ọlọ́run á máa bùkún yín sí.
Ẹ ní sùúrù náà, ó dàbí pé o understand nǹkan tí mo sọ. Mo mean pé mi ò tí ì débẹ̀, mo ti ń tọ́jú ẹ̀ báyìí. Tí mo bá wá débẹ̀ ńkọ́, ah ah, mo máa fowó bà ẹ́ jẹ́. Mo mean pé tí n bá dé ibi tá à ń sọ yìí, tí mi àti bá bẹ̀rẹ̀ sí í ṣe wọléwọ̀de, tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe tibítibí, o máa gbádùn mi gan. Ìwọ fún mi chance, jẹ́ kí n tọ́jú ẹ̀, ó yẹ.
Tibítibí. Èmi ti rò pé mo tún fẹ́ gbàdúrà fún yín pé k'Ọlọ́run mú yín délẹ̀ lérí bíi Canaan land. Ẹ wá ní tibítibí, owó tibítibí ṣẹ̀ ń dájọ́ ni.
Ah, ṣé òun sọ fún mi pé òun understand nǹkan tí mo sọ?
Kò yé mi.
Well, jẹ́ kí n láyé dáadáa. What I'm trying to say is, mo fẹ́ máa pàpàpà súpì ẹ̀, like, mo fẹ́ máa gbé langa sí longo, ká máa gbé longo sí langa, kémi àti ẹ máa ṣe wọléwọ̀de, kí n máa ta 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 ta, èmi àti ẹ kò yí ẹ. Ẹ má lè ráyè tọ́jú ẹ dáadáa, máa fowó bà ẹ jẹ́. Èwo ni kò fọ́ sórí iPhone tí mo promise ẹ yẹn, XX Max ni màá rà fún ẹ. Fọkàn ẹ balẹ̀.
Ẹ ń toast mi. Ẹ fẹ́ fẹ́ mi. Tí mo ti ṣàdúrà olóore fún yín. Èmi ò lè ṣe o, mi ò gbà o.
Ah.
Láíláí.
Kí ló dé?
Ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi.
Ah, kí ló ń ṣe ẹ́? Kí ló tó ṣe sọ pé ó lè gbà?
Ẹ wo, daddy mi ti sọ fún mi pé tí n bá ṣe rádaràda dọ́dọ̀ ọkùnrin, ẹ̀ẹ̀kan tó bá máa ṣe báyìí, mo ń ṣe nǹkan oṣù mi, ṣe nǹkan oṣù, mo máa lóyún.
Ah ah, kí ló ń ṣe ẹ́? Báwo ló ṣe máa believe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Look at your age, at your age, ó jẹ́ kẹ́nìkan máa deceive ẹ. Kò sí kankan tó ń jẹ́ oyún. Ẹni tó bá fẹ́ lóyún ló máa lóyún. Kò yẹ. And in this case, mo ready láti ṣe é pé kò lóyún. Mo máa rọra máa fi ra ibi etí yẹn ní mi ní tẹ̀kànlẹ̀.
Ah, èmi máa ń tètè tutù. Ẹ lè yọ̀ wọlé kí ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé lẹ́yìn yọ̀. Tẹ bá yọ̀ wọlé tẹ̀lé dìde tójú ròyìn àti dìde nǹkan.
Gbàgbé gbogbo yẹn. Fi gbogbo máa ń tètè tutù yẹn lẹ̀.
Kò sí nǹkan tó máa yọ wọlé. Máa mọ tí màá yìí ṣe. Ẹ ṣe bí iṣẹ́ mi, èmi mo fẹ́ handle owó kìíní yẹn. Mo máa kò máa fi máa rá níbi etí yẹn, mi ní tẹ̀kanlẹ̀, mi ní jẹ́ kó já wọlé. Tó bá dé ti já wọlé, wọlé dóyún. And moreover, kí ló ta kan lọ back and forth? Ṣé Roscoe sọ fún ẹ tẹ́lẹ̀ ni?
Roscoe.
Ẹ ṣé kò ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ ni?
Àbáyé Roscoe fẹ́ bàjẹ́. Ẹ.
Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Òfòṣì. Ọmọ òjò ṣòkòtò àjọ kejì bá. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Òfòṣì. Àbáwọ̀ ká má ṣe àṣẹ ìtàn ó dá àpọ̀. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Òfòṣì. Ọjọ́ kan ìjọ̀gbọ̀n, ọjọ́ kan wàhálà. Èmi ẹjọ́ ọ̀la ìjà. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe.
Kíyàn ní bàbá kọ́mọ lè gbádùn bàbá tó ní. Barosco aka ni wọ́n, ejò ń gbénú àpò wọn. Ẹ dákun, sójú mi ọmọ tòmí jẹ ni. Barosco tó bọ́lẹ̀ lórí ọ̀kadà nísìn, tó tọwọ́ bá pò, tó fọlọ́kadà lówó, tó kó yòókù, tó kó sápò sí bá sọ iná ni. Wọ́n dénú ilé náà lórúgbìn ẹ lọ. Barosco ti ń lo sẹ́.
Jimá Jimá, wèrè ní ọ̀nì.
Ọlọ́mọ jẹ́ kéèyàn rí dáa burú. Ha, hey, ha, eléyìí ga o. Ẹ wo, ó tiẹ̀ ti da ẹnu iṣẹ́ mo bá yín. Ẹ wo bàbá mẹ́ka, bàbá mẹkáníìkì.
Ó sì èrè ní.
Ọ̀gá mi kọ́.
Ẹ wo, ẹ má wulẹ̀ sọmọ ọlọ́mọ léṣe, ẹ má kọra ìtàmàjẹ, èmi lèmi ń pè yín. Ọ̀rẹ́ yín ti jẹ́ oúnjẹ 5,000 again again o. Ó ní wá gbowó lọ́wọ́ yín, èmi dẹ̀ ti ń lọlé. Ọ̀rẹ́ yín kíni?
Yéé! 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 Ah!
Ẹ má ti burú mọ́. Ah, ọlọ́mọ má jẹ́ kíkí náà wọ́n lọ́mọ lọ fọ́ ọmọ yín lọ́wọ́.
Mo gbé wèrè ṣe ọ̀kadà ọ̀kadà òsì orí ẹ̀ yí ni. Ṣé ẹni fi ọ̀ṣà tẹ̀kùn láti gòkè?
Ah, tó bá lọ yọ̀rọ̀ mọ́ yín lọ́wọ́ nǹkan bá lè ṣe fẹ́ ṣe.
Kí ni yọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́? Kí ni ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ṣátẹ́rì nǹkan tí mo torí ẹ̀ wá, òun ni pé ọ̀rẹ́ yín ó ti yọjọ́ 5,000, ó ní pé kí wọ́n gbà owó lọ́wọ́ yín, èmi dẹ̀ ti fẹ́ máa close.
Ọ̀rẹ́ mi wo?
Ẹ?
Ọ̀rẹ́ mi wo?
Kí lẹ sọ?
Ọ̀rẹ́ mi èwo bá ìṣàlàyé fún ìyá yín.
Ó ní ọ̀rẹ́ wo, ọ̀rẹ́ wo, àti pé èló èló ló ń jẹ tó jẹ, èló.
Gbogbo àwọn ọ̀rẹ́ tẹ́ ń kó wá lóríṣiríṣi bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ mẹ́rin kọ́ máa jẹun fún ìgbà tó pẹ́ yìí lè dá mi lókòwò. Èmi tí àmì tó jẹ́ bẹ́ẹ̀, ọ̀rẹ́ yín ni ètò sọ pé kí wá gbòòwò lọ́wọ́ yín.
Ṣé
Wọ́n gbá yín lójú.
Ṣé ìtọ́kọlà ìtọ́kọ ìlà ìlà?
Ẹ wo mi ò tiẹ̀ wá tẹ́ tọkọlà àti kínní, èwo ní ògbóǹjàwé náà ní gbogbo àwọn ọ̀rẹ́ tẹ́ ń bá rìn. Ọlọ́run ṣàánú yàn, ẹ ṣàfẹ́ mi ló kẹ́ kí n máa lọ.
Wá fa bàbá yín dìde. Má wọ bàbá ẹ̀ ṣubú o.
Jangurofa.
Lórí burúkú.
Jangurofa, ọjọ́ adalẹ̀. Ó yẹ fún mi lówó 5,000.
Ẹ wá wọlé kí mọ́tò yìí.
Ẹ?
Ẹ̀rọ báǹkì ní ìkálẹ̀ lọ gbowó.
Kí lẹ sọ? Ẹ wo ẹgbẹ́ mi ṣàlẹ̀. Ẹ wo ẹ jọ̀ọ́ tó lọ́hùn, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ má keep me for granted o. Ṣóṣì eyín sì tí bá fọkàn mọ́ lórí ẹ máa kú straight ni o. Ẹ fún mi lówó oúnjẹ.
Hello. Ìsàn rárá. Wọ́n ní mẹkáníìkì máa ń gbọ́mọ̀ lọ. Wọ́n ti gé mi mẹ́kó létí lọ. Mo gbọ́n kankan o. Orí orí orí. Mo má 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 má. Orí orí orí.
Èmi gan mọ̀ pé síkì gidi gan, mo mọ̀ pé ara yín ò yá. Ọlọ́run adé tún yín ṣe. Èmi náà sọ bẹ́ẹ̀, ojú yín jọ ojú olè tọ́ mo ń di àbá. Èmi gan sọ bẹ́ẹ̀, èmi náà sọ bẹ́ẹ̀.
Èmi ló lè jẹ́ mú di àbá.
Ẹ́ Kí ló ṣẹlẹ̀?
Èmi ló lè. Ọmọ pé wèrè wà lórí.
Ará àdúgbò! Ará àdúgbò!
Ọ̀yà mú yà yín lẹ́yà yín.
Ṣe Láǹkó.
Irú àárẹ̀ wo lélẹ̀? Àárẹ̀ kẹ́bọ̀jẹ̀.
Ọ̀rẹ́ mi lóòótọ́.
Ṣé ọmọ rẹ̀ yẹn dédi èèyàn jẹ́ ẹ̀bà àti bí pọ̀nmọ́ nǹkan sáàrẹ̀ ni?
Mo ti jẹ túwó láàárọ̀ yìí.
Kó tó tẹ̀ tó ń jẹ ẹ̀bà yìí.
Mo ń jẹ túwó tán ni mò ń pè ọ́n pé ara mi ò yá o. Mo kàn jí, mo kàn rí pé irú ara wo rè ni ọ̀fẹ́ yá ẹ̀. Mo fi pè ọ́ pé tó kọ́ máa bá mi wá owó bọ̀.
Kò sì tí ìyá náà báyìí.
Kò yá mi tí ìgbádùn.
Adigun, sọ ma pé jẹ́ wọ́n ti bí mi.
N ò tí ì irú àárẹ̀ báyìí rí, kéèyàn jẹ túwó kó jẹ ẹ̀bà lórí àárẹ̀. Wọ́n máa ń ba aláàárẹ̀ jẹun ni.
Lóòótọ́, òrírò àárẹ̀ yìí rí. A jẹ́ pé nsíkì lójú rẹ̀ nù. Báàrẹ̀ tèmi ti rí nù.
Àárẹ̀ máa jẹ́ bọ́ ní tòdó.
Jẹ́bọ gidi bí n bá ti ń lè jẹun tí mò ń jẹun máa ń wò pé nǹkan dé.
Ọ̀ síkì sí
Nǹkan dé. Bóúnjẹ bá ti ń pọ̀ síbẹ̀ mo ṣe ń síkì sí.
Ṣé màálù ni ẹran?
Nǹkan náà ẹran ni mo ní kó máa rà.
Ṣé màálù rí?
Màálù.
Kọ́lọ̀ rẹ̀ lèèyàn wá mọ̀ náà ni. Mi sì fẹ́ jẹ màálù.
Kí ló fẹ́ sọ? Láǹkó rúra dáadáa o rìn. Ó tún rí pé inú omi mímu ló ti sanwó ni. O tún mọ́wọ́ òtí bọnú kí.
Ẹ ṣé wọ́n tó pè mí láti bẹ̀ ọmọ pé ń ṣe kìkì tó débi.
Eré mọ̀nsábọ̀ bíi gbà àti ẹ̀mí fẹ́ bọ́ lẹ́nu rẹ̀. Ó sì gbọ́dọ̀ kú, nǹkan kan gbọ́dọ̀ sí ọ.
Ẹ̀ ti ń sáré ọ̀wà lálàáfíà. Wọ́n kọ́wọ́ ẹ̀ sọ́hún jàre. Ṣé wọ́n máa bá láàárẹ̀ jẹun ni?
Ẹ kí ló dé tí gbogbo nǹkan máa ń kọ́ ọ lára báyìí?
Ọ̀tẹ̀ wọ́ gángan ló mójú lọ mọ́ra. Èèyàn sì kì. Owó la ní òmùwà yìí, owó òkòwò jáde. Ó fẹ́ máa bá mi jẹun.
Ẹ ṣé nǹkan ṣe ọ báyìí? Owó kékeré ń kólẹ̀.
Ọ̀dà ń bá tún jẹun ìtàn tí mi.
Ó sì mọ̀ pé ara ẹ̀ ọ̀yá tó ń pè mí pé ara ọ̀yá ó bí ìgbà tó fẹ́ kú.
Jíjí tí mo jí láàárọ̀ yìí, débi tí ń pa mí, mo ìjẹ túwó tán fa o. Títúwó yìí ló sáré lọ mo gbà nǹkan tí ń ṣe mí o.
Wọ́n fa gbósùn ni.
Ni mo ìwà gbò, mo ṣe pé nọ́ọ̀sì nù. Nọ́ọ̀sì ló wá ní kí n ṣọ́ra o, pé mo ti sickness mi ti tún dé o, pé kí n lọ hospital o. Òkúra àló tún sọ fún mi, ó ní pé kí n rọra pé títí next week mo lè ya wèrè.
Olórí burúkú ni. Irú mọ́sìnì wo ló fi tẹ̀sẹ̀?
Ó fún mi ní déètì ni.
Ẹ tó bá ya wèrè next week, èmi wá ń kọ́.
Ẹ àmì mọ́ kọ́ ló ń sọ wá, ọlọ́sẹ̀ mi ló tọ̀tọ̀.
Má ya wèrè o. Tó bá wà nínú pílánì ẹ tẹ́lẹ̀ yọkù o. Jẹ́ àjọrún kìnìún ọba tẹ̀ yín
Má débẹ̀, má débẹ̀, má débẹ̀. Tí n bá jẹ́ tí ọba tún yó mi nísìnyí, kò sọ́ọ̀ fẹ́ pa mí gan ni. Èèyàn sì kì ń jẹun kó wa rìn.
Kò sí wàhálà.
Mo ti wá ń sìn bóúnjẹ bá tán tàbá tún rí mi jẹ mọ́. Sickness ọmọ.
Ẹ tó ní o tún fi bíà náà le.
Nbẹ̀ ló ti mọ̀ pé mo sì.
Irú àárẹ̀ òsì wo rèé? Àárẹ̀ máa jẹ ẹ̀bà tó tó yìí kó máa fi bí àlè lórí.
Ọ̀hún. Bí sì ń ṣe kálukú ọ̀tọ̀.
Ọ sì jẹ sàárì láàárọ̀ yìí.
Mo jẹ sàárì tí mo fẹ́ gbàwẹ̀ mọ́ já ni. Nígbà tí mo ní ẹ̀dẹ́ táàrí táwọn èdè.
Ọ̀dà ṣé bí kò sí oúnjẹ, èmi náà lówó.
Ó ti kí.
Kò sí oúnjẹ lọ́dọ̀ tiẹ̀, owó jáde lọ́dọ̀ tèmi náà. Ẹ tí fọ̀tà àti náà.
Ọ̀rẹ́ mi mọ̀ sí báyìí.
Pé kí ni?
Ọlọ́run bú ọ láṣìírí. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi. Tí tó mi bá lówó sóò ní bá mi náà.
Ọ̀gbẹ́ni máa jẹ báyìí, èmi náà jẹ.
Owó tí ń bẹ lọ́wọ́ mi jẹ́ lọ fi jẹun tà.
Sẹ́mi lè lówó lọ kí n máa fojú ẹ̀ ráre?
Ẹ ṣé ojú tiẹ̀ ráre báyìí?
Ojú mi ráre rè, mo ní mo fẹ́ lọ hospital o, oníwò lówó lọ́wọ́. Kò sí wàhálà. Lọ́run ṣàánú wa. A jẹ́ pé màá sùn kálẹ̀ nù.
Mo fẹ́.
Màá sùn ni. Bílẹ̀ bá ti sún ní ìsìnkú lọ wá ibi tán bá ti ta.
Ẹ dúró ṣé ọ̀ǹtẹ́ tì mí ni àbí òun fi nǹkan gún mi ní ọrùn báyìí? Ó ti ń fún mi lọ́rùn.
Bílẹ̀ bá ti sún ní ìsìn, ìmọ̀ skul sísì bá mú ike méjì, n bá ti mú yún tán, ń lọ mú oògùn sampenite máa gbélé. Tí n bá ti lo sampenite tán, n bá tún rí spirigodi, màá tún fi sí. Tí n bá tún ti ń lo spirigodi, tí n bá rí bí yẹn bá tún ti rí, màá tún wà fi super pet, màá tún gbélé.
Ẹ dúró dúró dúró, ọ̀sẹ̀ mélòó ni plan yẹn láti fi sùn?
Gbogbo iye tó bá gbà mí ni.
Bẹ́ẹ̀ni gbogbo ń dọ̀kalẹ̀.
Ọlọ́run ni ó jí mi èèyàn kan.
Ẹ dúró kàtẹ́ pàtẹ́lẹ́.
N gbọ́dọ̀ lọ gbogbo ẹ̀ka agbára èèyàn jí mi.
Èrò ọkọ jẹ́ kọjẹ́ pé mo bínú lọ náà, ó sùn lálẹ́ àbí.
Lágbára Ọlọ́run.
Adigun.
Mi ní jáde lọ bì kankan mọ́, màá bẹ̀rẹ̀ oorun láti sìn ni. Màá sùn bí jọba.
Ẹ kí ní àṣẹ rẹ̀ sí mi?
Èmi ò mọ̀.
Adigun kí ẹ Adigun Ọlọ́run padà yọ mí mẹ́ o.
Ń bọ̀.
Ẹ̀yin kò sí wàhálà gbà náà. Wọ́n bá ti jẹ́ ní tó fẹ́ jẹ tán, ìṣòro ọsibítù. Ṣojú mi nẹ́sì ó ṣe tìtẹ̀.
Ọmọ tó tún àṣẹ fún mi ká tó lọ hospital, bá ń pè ìyàwó rẹ̀. Mo ní ó bá ṣe kúrú, mo ń bọ̀, máa gbàbẹ̀, máa jí kúrú, màá.
Ṣé ọdún fẹ́ fún ìkúrú síta ni?
Máa jẹ́ náà ni. Aláàárẹ̀ ń jẹ.
Ọmọ pósẹ́sì èkúrú. Wọ́n mọ̀ pé wọ́n kọ́ lọ ẹ̀wà.
Jọ pé mo ní kò sí. Ẹ̀wà tó sì fọwọ́ lọ ni.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Wọ́n wọ̀ báyìí. Mo mọ̀ pé ń bọ̀ bẹ́ẹ̀ njọ́ kan.
Ó ti tọ́ ọmọ mi ọmọ mi ṣé èèyàn bá lówó ní bá mi náà ni. Kí ló dé?
Ṣé wọ́n lọ ń bá mi náà ní ìsàbọ̀ fún mi wàhálà?
Mo ń fún ọ wàhálà lójú ara ẹ.
Ó fún mi wàhálà. Ọba ti ṣe tán já máa lọ síbítù. Ó sì kì lóòótọ́.
Ó tún tẹ̀lé mi débẹ̀.
Ìwọ máa ń wo oúnjẹ. Bọ̀bọ̀ ṣe ń jẹ oúnjẹ yẹn, ẹlẹ́dàá mi ò sí fún ọ.
Ẹ máa wò wọ́n, máa wò.
Ó sì ní onímọ̀ọ́lù ni àbí?
Máa wò, máa wò.
Àmàlà rẹ̀ rè. Àmàlà yìí gbóná o.
Kí ló ń jẹ?
Bọ́dá Suraju.
Kí ló ń jẹ?
Bọ́dá Faruku. Ṣé kó wá?
Iye ló ń jẹ. Ah, mo rò bẹ́ẹ̀ gbádùn. Tí wọ́n ní kó gbogbo látọ̀dún níbẹ̀ mo ti pè ní mo sá tẹ̀lé yìí o, iye ló ń jẹ o, iye ló ń jẹ o, tẹ́ ẹ̀ sáré gbígbà jẹ́ pé ẹ fẹ́ ti tajà.
Ṣé torí ẹ̀ lẹ́sẹ̀ wá sọ fún mi pé kò ní ràwọ̀ fẹ́yìn náà?
Èmi náà fẹ́ fẹ́ fà wàhálà.
Bẹ́ẹ̀ni, kò ní ràwọ̀ fún yín.
Ẹ̀yin olùgbé yẹn aláìdá ni yín, èèyàn burúkú ni yín, èèyàn tí ò dá èèyàn jákújákú. Abẹ́rẹ́ kan, ọ̀ṣun bú dànù, ọ̀ṣun ti bú dànù, ẹ wo kọ́kọ́ fi ń tajà fáwọn ará ọgbà. Kò sẹ́ni tó ń jẹ́ ẹ̀dá tó tèmi nínú ọgbà yìí, kò sẹ́ni tó ń jẹ́ ẹ̀dá tó tèmi nínú ọgbà yìí.
Ẹ̀yin lẹ máa ṣubú dànù. Torí tó bá ń wíru, ẹ máa máa wíru. Báwo lòkú ṣe papọ̀ mọ́ ìyàwó? Ẹ tó ń jẹ tí mò ń ta tèmi. Òkèlè lẹ́ ń tà, èmi ń tòkèlè àti ìrẹsì. Kí ni wàhálà?
Ẹ wo tó bá sọ́kà bá tẹ̀lé jẹ́ tì mí. Èmi tó jẹ́ fún gbogbo àwọn ọgbà yìí. Àwọn wíta ìwí, ẹ wọ́n ṣe pélépé kẹlẹ́pẹ́ kẹlẹ́pẹ́, ẹ ń kiri káàkiri inú ọgbà ọmọ pé ló ń jẹ́ kan wà bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àbí kì í ṣe bẹ́ẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró mi tẹ́ ẹ gbà déhùn. Ṣé inú ọgbà yìí bàbá ti yín lónìí? Inú ọgbà wà fẹ́ ẹ, ṣé inú ọgbà wà fẹ́ yàn kan? Torí tá a bá sọ ha, ẹ máa sọ bí.
Láyéláyé bàbá ẹ̀kọ́ lórí bí. Má purọ́ pé bàbá ẹ̀ lónìí inú ọgbà, bàbá ẹ̀kọ́ lónìí inú ọgbà. Mo ti wà nínú ọgbà ìrísọ́ ti lé ní 18 years.
Nǹkan tá à ń sọ nìyẹn. Tá a bá ń wúrú ẹ máa máa wúrú ẹ wé tí yín. Ẹnìyẹn ti sọ sí yín létí. Ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Kò sí nǹkan tẹ́ lè fi mi ṣe o. Kò sí nǹkan tẹ́ lè fi mi ṣe.
Tó bá sọ pé bá mi fọ wàhálà, bí bá fọ wàhálà. Wọ́n mi dáadáa, ṣé o ìtẹ́gbọ̀n ẹ̀fọ́ bá kùn ní etí ẹ, èmi ni mo di ẹ̀fọ́ o. Ẹ̀fọ́ bá kùn pé wúú.
Màá wọ́n yín dànù, màá wọ́n yín dànù.
Tó o bá gbọ́ mi sílé ìwẹ̀, tó o ní kó wẹ̀, tó mi gbẹ lára ẹ, èmi ni o.
Mo fi tó wẹ̀ nura ni.
Ẹ aṣẹjọ bẹ̀rẹ̀ ni o, aṣẹjọ bẹ̀rẹ̀ ni o, èmi yóò lóye. Èmi ló sọ pé fẹ́ fọ wàhálà, èmi kan ti ṣetán náà gbà yìí o.
Ṣé ẹ gbọ́n tá à ń wí? Ẹ gbọ́.
Mi ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ẹ wọ́n máa gbọ́njẹ wá bíbá yìí.
Ẹ wo màmá, ayé ń ṣe yín part one and two, èmi bá tèmi lọ.
Ẹ ó yẹ kájọ mú kọlẹ̀, èmi ni wọ́n sọ pé fẹ́ fọ wàhálà.
Ó wà lára yín.
Èmi kẹ̀, èmi tó pé.
Ó wà lára yín, ayé ń ṣe yín.
Bí ṣe wà Ẹ wò, ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀rí? Ẹ ti gbọ́ nípa one blood seven die rí? Ṣé tán? Wọ́n gbé tì, wọ́n gbé tì.
Ẹ kó sì lọ, èmi kiri tèmi lọ, ẹ kó sì lọ, ẹ dúró ń bẹ̀. Alámọ̀lá yín dé o.
Má lẹ́gì mọ́ ẹ, má lẹ́gì mọ́ ẹ.
Àmàlà mi ń gbóná o.
Má lẹ́gì mọ́ ẹ. Ẹ wọ̀ kan, ẹ wọ̀ kan, ayé ìṣẹ́jọ́ bẹ̀rẹ̀ ni. Mi ò ní wọ bàtà yìí padà mọ́. Mi ò ní wọ bàtà yìí bá fẹ́ ṣe mi rìn. Tí n bá fẹ́ ṣe mi rìn, ẹ pè mí lọ́mọ àlà. Inú ọgbà yẹn yìí ṣe ń dìtẹ̀. Ẹ fẹ́ dìtẹ̀ mọ́ yọ olóye. Ok, kò sí wàhálà. Mi mo lẹ́sẹ̀ mi nà.
Wo ohun tó yẹ ni ló yẹ ni. Ó kò òun ya adìyẹ. Arákùnrin yìí kò yẹ, kó lè fẹ́, ó dẹ̀ lè fẹ́.
Lẹ́nu olórí burúkú sàn, èwo ni kò lè fẹ́ mi, èmi náà dẹ̀ lè fẹ́. Ṣé tí kò jù mí lọ ní àbí torí pé mi jù lọ torí kò yé mi o.
Ẹ ní ìgẹ̀ ń ṣàlàyé ń ẹbí dúró ṣáàrùn tí kúkú lé rọrọ̀ yóò gálẹ̀. Ọmọkùnrin yẹn rò yẹ ojú ẹni ojú ẹ lajú jojú ẹ lọ. Ó gbójú àzìn, ó lajú jojú ẹ lọ wèlé fẹ́.
Gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ, mo gbọ́ pé ó lajú jù mí lọ, mi ò lè fẹ́. Ẹbí ẹ̀yin méjèèjì kọ́ o. Ṣebí torí pé mo sì ń bá yín fìdí gbòdì ni, mi tí fi yé yín wípé igi mú jìnnà sórí. Èmi àti yín àjọ sí level kankan náà. Ṣé torí pé mi ò tí máa ṣe bí alákọ̀wé fún Kẹ́ bá ti yín dànù jàre.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà? À ń sọ fún ẹ o. À ń sọ fún ẹ.
Ó jẹ́ sọ fúnra ẹ.
Ẹ̀ ń gò tí sọ̀rọ̀ yẹn ẹ bẹ wé gbọ́.
Pẹ̀lẹ́. Ṣùṣà pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Wọ́n máa pè ẹ́ lẹ́yìn kan sí ẹ dé gate.
Ẹ má fojú mi sọ̀rọ̀ alẹ́. Màá tún wá lọ́la.
Ẹ?
Màá wá lọ́la, màá wá kí yín.
O máa wá lọ́la? Ẹ ò ní lè wá lọ́la because Because ó níbì kan tí mo fẹ́ sáré dé lọ́la, ó dẹ̀ wà very important.
Kí ló dé?
But àríwá ẹ̀rí títí weekend ó yẹ kó lè wà, má pè ẹ́ ọba yìí jẹ́.
Ẹ mo sì lè wá lọ́la náà kí n kàn yọjú lójú gate, kí n kàn juwọ́, kí n kàn rojú.
Ò ní lè wá lọ́la because mo fẹ́ jí kúrò nílé ni.
Ẹ mú ti lè débí láti bíi 5 o'clock.
5?
I know you don't need to stress yourself. Má stress ara ẹ̀. Ṣé orí tèmi bá jí kúrò, tó bá yẹ jẹ́ màá máa pè ẹ́, màá dẹ̀ jẹ́ kó mọ́jọ́ tó máa wá.
Ẹ ó ẹyin tẹ́ bá jí lọ náà lọ́lẹ̀ máa padà, máa wá lọ́tùnla.
Ọ̀túnla. Ó ní bá mi.
Kí ló dé?
Ẹ ò lè bá mi lé, àmì àti ẹ̀gbọ́n lájọ́ ń lọ, ó tẹ̀lé bẹ́ anybody lé.
Ẹ mo lè bá yín ṣe àwọn laundry kí n bá yín fọṣọ tẹ́ fi máa dé ní weekend.
But a lè ṣílẹ̀kùn sílẹ̀, ó yẹ kó understand, má worry, tó bá yẹ jẹ́ weekend, I will call you. Eh?
Okay.
Wá one weekend ṣùgbọ́n. Ẹ má worry, tètè máa lọ ṣùgbọ́n.
Yes.
Pẹ̀lẹ́.
Yes.
Wàá rí ẹ later.
Àwọn máa jí wá lọ́tùnla ń gbà yẹn.
Màá pè ẹ́ later ṣùgbọ́n.
Yes.
Abú máa rí jẹ́ ìṣá. Eré máa fẹ́ di Mario mà ní. Ó sọ fún mi pé òun tún fẹ́ padà wá lọ́la lẹ́yìn tó ti fẹ́ gbẹ́mí mi nulẹ̀. Can you imagine?
Àfàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, o ti jẹ́ ń bẹ́ẹ̀, o ti jẹ́ ń bẹ́ẹ̀ nìyẹn o.
Kí là ń sọ, kí ló ń sọ?
Ṣé mi ìjà ẹni?
Kí là ń sọ, kí ló ń sọ náà? Mo sọ fún ẹ pé yóò fẹ́ di Mario, ṣe bí àwọn family ẹni.
Mo sọ fún mi lọ́mọ yìí kò já, ọmọ inú ilé ni, kò rí kankan, kò mọ kankan. Ó ṣàrán rí mọ́, ó ní ó ti tẹ paṣẹ lọ́rùn nìyẹn.
Ẹ kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Kí lẹ fẹ́ ṣe sí? Ẹjọ́ máa ń rán ni, wàá máa fẹ́ lọ ni. Tó ti tó irú àwọn ọmọ báyìí. Mo já ẹ̀ nà.
So tí wàá lọ náà nìyẹn?
Àmọ́ ń lọ nìyẹn o.
Anyway, mo ti sọ pé mi ò ní sílé lọ́la. Ìwọ ló dẹ̀ mọ̀, tó bá dẹ̀ bá ilé kẹjọ máa rán.
Kéèyàn ò rojú kó mọ wá ìrojú káàkiri kò yé mi. Èèyàn ní ṣọ́ọ̀bù tó tóbi tó yìí kó mọ rìn kí láì ṣe gbóná. Ayé ni. Alájà bó lẹ́sẹ̀ mọ̀ ń ṣe báyìí? Nígbà tẹ sí ṣọ́ọ̀bù lẹ̀ tẹ́ rìn kí, ṣé ẹ mọ̀ pé ó yẹ káwa àwa kan wà tó yẹ pé àgbò tá a jẹ ni?
Ẹ̀ṣẹ̀ ńgbà tí géèmù dẹ̀ close kí n dẹ̀ má rìnrìn tèmi lọ.
Èmi ò mọ̀ fún yín o, òun rìn. Ẹ bá ń kó, ẹ bá ń kó, ẹ bá ń kó, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn. Àárọ̀ lọ́jà, alẹ́ ló gbàrà nù. Ah, bí mo ṣe wà tí kì mí ọ̀rá ẹ̀ gan, bí kí n ti gbà ni, kí n mọ láfíìsì.
Ṣùgbọ́n machine number mi ló wà lórí ẹ̀.
Ẹ̀ ṣé tèmi ni ọba jẹ́?
Gba ọlọ́pàá lọ́wọ́ mi tí mi ò mọ̀.
Ẹ mọ̀ gbọ́ béèrè, irú béèrè wo rè? Ṣé nọ́mbà tí ó wà mẹ́ ṣé kò jẹ́?
Ẹ̀mí ní kò jẹ́, ó jẹ́.
Ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹ bá ń gbé tíkẹ́ẹ̀tì mi lọ gbà bò mí.
Ní sùúrù jàre, gbé kí ni?
Ẹ má lọ ní sùúrù jàre.
Ṣé wọn bá kékeré tí máa rí lórí ẹ̀ tí máa tún fi sí ọbẹ̀ ẹ̀fọ́ rírò ní kí tún kó lé ẹ lọ́wọ́?
Ọkàn mi o.
Ní sùúrù jàre.
Ọkàn mi o. Irú béèrè àpọ̀dá.
Ayi, wo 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 wo, ayi, má kọ́ fún ọ, má kọ́ fún ọ, olórí burúkú ni, má kọ́ fún. Rosco.
Bàbá Rosco, bàbá Rosco, ṣé bẹ́ẹ̀ bá jẹ tí bá bá yín gbowó, ṣé ẹ̀ṣẹ̀ wà nù yùn? Ṣẹ̀ṣẹ̀ wà nù yùn? Kẹ́ẹ̀sì mọ̀ wo, bàbá Rosco, mo fẹ́ wá bá yín gbà á. Torí mo mọ̀ pé tán bá ti rí mi, wọ́n ti rí yín. Mo fẹ́ wá bá yín gbà á.
Sọ́wọ́ bí wàá fi ágé mọ̀ lọ́wọ́.
Mo ń sọ bá tí mo rí machine number mi, mo ní kí ló ń ṣe, ó lóun rán yẹ̀wà kan wá play.
Wèrè lẹ́yìn náà, wèrè. Bẹ́ẹ̀ bá ya wèrè bẹ́ẹ̀ tó lórí burúkú. Ṣé wèrè tó wá ta géèmù bírè? Mo fẹ́ kó fún àbí?
Bàbá Rosco, báwo lẹ ṣe ń ṣe báyìí?
Bàbá Rosco, ẹ fi mí lẹ̀ jàre, ẹ fi mí lẹ̀ jàre, bàbá Rosco. Bàbá Rosco, ẹ fi mí lẹ̀ jàre. Bàbá Rosco, ẹ fi mí lẹ̀ jàre. Bàbá Rosco, bàbá Rosco, ẹ fi bàbá Rosco, bàbá Rosco, bàbá Rosco, bàbá Rosco.
Sọ́mọ pé àrífín ni mo fẹ́ lù ọ́ ọ̀sá.
Ṣé ẹ má bójú mi jẹ́ ń ta ni? Ẹ má bójú mi jẹ́, ẹ má bójú mi jẹ́, ẹ má bójú mi jẹ́. Ṣé èlé bá yín gbowó ni? Ṣẹ́ṣẹ́ wà nù kí bàbá jẹ kán mo gbowó ni? Ṣẹ́ṣẹ́ wà ń bẹ̀ ni?
Èló ni mo jẹ jàre?
120 ni.
120?
Bẹ́ẹ̀ni, 120.
Ẹ̀dọ́, ṣé 120 lọ fẹ́ wá gbà?
Ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ kí n bá yín gbà ni.
Ẹ̀yìn, ọba gbà á, èmi mọ́tẹ́mọ̀ tí mò ń dọ̀ láàmú. Wọ́n ti gba físà ọ̀run fún rẹ, ọmọ lọ ọ̀run. Fún ẹ láwọn mọ́tò, ó sì bọ́ lẹ́ǹtọ́kì, wọ́n sì bẹ̀ sómi. Lọ́ba lọ ọ̀run.
Bàbá Rosco, bàbá Rosco, bàbá Rosco, ẹ má rọ́ọ̀nù mi o. Nǹkan kí lẹ́yìn sọ, mi nífẹ̀ẹ́ sí o.
Mọ́bìnrin ni mo bá rẹ̀ nù ẹ, ọ̀nà mi.
Mi lè nà yín.
Èmi náà lálàpọ̀ ọ̀nà mi.
Ṣé tí n bá kú, ṣé dùnú yín ni?
Ọ̀ wèrè olórí ibú. Wèrè jẹ́ pé wọ́n bí ọ́lẹ̀ lọ síbi tí wọ́n ò tètè ké. Ìjọ kẹ́ni ló tó sunkún, wọ́n lù wọ́n bẹ́ẹ̀ pọ́ dànù. Kọ́ wá kú gan sí àfẹ́ pé ìjọ àkómọ rẹ wọ́n tó sí alẹ́ báyìí. Òjò olórí ibú bẹ̀rẹ̀ ńgbà bàbá ọmọ ìjà nìyí. Wọ́n pa kọ́bọ̀. Ẹ ṣé kọ́ wá dà kó kú?
Ṣé nígbà tójú bá rọ̀, ṣé ẹjọ́ tèmi wá nígbà tẹ́yìn náà mú kinní tẹ́yìn náà sínú odò, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pójú rọ̀?
Èmi náà sínú odò.
Èmi ò mọ̀.
Bọ́ọ̀lì. Ẹ̀yin ẹ fún mi ní 20,000.
Wọ́n sì Bàbá Rosco.
Ìwọ̀n àgbọ̀ 100.
Bàbá Rosco. Bàbá Rosco. Bàbá Rosco. Mo kú mọ̀ nǹkan tí mò ń sọ.
Àbámọ̀ ká má ṣe àṣe ìtàn ó dá àpọ̀.
Ẹ ẹ rí pé àmàlà méjì.
Oskonto. Oskonto.
Adigun.
Oskonto.
Ṣingi. Adigun ṣingi.
Kò gbédè ògbékè ó tún fẹ́ bẹ̀rẹ̀. Adigun ṣingi bàbá sá ṣingi Adigun ṣingi. Ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́.
Ẹ̀yin ò láago méjì. Adigun lẹ́yìn bóyá láago méjì.
Àlágo méjì. Àmàlà nìkan ló ní ni. Ṣé àmàlà nìkan ló ní?
Ta ni ẹ?
Wo oúnjẹ ṣé àmàlà nìkan ló ní?
Wèrè ọlọ́rìnká, wèrè ọlọ́rìnká, wèrè olórin wà.
Ọ̀yà wèrè lárìnká. Wá wá wá, ọ̀gbẹ́ni má fẹ́ ìwọ́ra fún mi o, torí mo ti máa wá nu yáàdì yín ní àyìn. Sọ̀rọ̀ ẹ̀mí ní sọ̀sọ̀kúsọ̀ fún ọ pé mo máa ń rìn káàkiri.
Ọlọ́run kò ṣàánú wa, mo kàn ní kí n yà bàrà ni.
Ó yà bàrà yúrọ̀, yà bàrà kọ́ fò fẹ̀rẹ̀ ni. Oúnjẹ wo lo níjàre kó tí fún mi sí ń dà mí láàmú lọ́wọ́.
Wo bí Àdìgún máa ṣe sùúrù.
Ẹni tẹ́ bí pa ò lè ṣe sùúrù o. Adití ọ̀gbọ́n yàgò.
Ọ̀pẹ tí wàá ta oúnjẹ fún un. Èmi ni mo ní kó máa bọ̀ ń bí, èmi ni wọ́n san owó.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ṣáà bí ṣe wà yìí, mi sísọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò tàwìn mọ́. Mo yáwó lápò, mo yáwó gúrú mi, mo mọ̀ nǹkan tójú mi rí lábẹ́ igi bíbá yìí.
Èmi Èmi ni mo fẹ́ san owó ẹ̀, owó.
Ọlọ́run ò jẹ́ kẹ́lẹ́ mi. Abẹ́òkúta ni àbí Èkó náà ti gbé àpótí ìbò yìí lọ?
Níjẹ̀bú Òde ni, April 25 ńbẹ ni.
Ẹ ó yẹ bí nǹkan tẹ̀ sọ òye mi, ẹ mi ò mọ nǹkan tẹ̀ sọ.
Alẹ́ mi lèmi ọ̀sán wo títí tiẹ̀, ẹ fún un ní àmàlà mẹ́rin, boom mẹ́rin.
Ẹ
Omi.
Mo rò pé ayé ń ṣe ẹ̀yin náà.
Omi kí ni?
Ṣe ẹ̀yà wèrè ní pẹ̀lú gbogbo oṣù tẹ́sẹ̀ tó wà lẹ́yìn? Omi, omi, omi wèrè, ẹ fẹ́ yà scan ni.
Èmi mo ní ẹ má ro oúnjẹ sọ ní ẹkú sí lọ.
Ṣé bó rí, ṣé ó rí ní tó gbé mi sí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé ẹ gbọ́, ẹ gbọ́, ó yìnbọn fún ìyá yín.
Mo rò pé wọ́n gan ọ̀gbádùn, ìwọ ló mú mi lẹ́fẹ̀ẹ́ léyìí náà. Eléyìí ó wá ń yẹ̀yẹ́ mi. Ìwọ náà ò ń pe pọ̀nmọ́, ò ń pè ní pùm, oní pùm lè bó pọ̀nmọ́.
Èbó pọ̀nmọ́ nu ipò.
Èbó pọ̀nmọ́ ní pùm, bó ló ti rí dísẹ́nárì wo ló ti ṣe. Má wọ̀rí, mo mọ tí màá ṣe fún un. Èmi màá dáràn sí Ọlọ́run.
Èmi ò tàwìn.
Èmi dáràn dáràn.
Èmi ò tàwìn.
Èmi dáràn, ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ dáràn.
Adigun.
Mi ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ dáràn.
Diguns.
Ẹ Mi ò dígùn mọ́.
Diguns.
Mo ń lọ bí ológunfe tó bá débẹ̀ kọ́ máa sọ. Mo ń lọ ọlọ́ngbọ́n.
Adigun, Adigun. Ṣé olórí burúkú tó dálẹ̀? Wọ́n yìnbọn pàyà oníyà, ọmọ tẹ́ fi ń pa tó ní wọ́n yìnbọn pàyà ẹ̀, ẹlẹ́mìí fi ìyá ẹ̀ bá yẹn ṣeré sórí ẹ̀ dàrú.
Èmi ló sọ fún mi lọkọ ọlọ́pàá fún. Ó yẹ kó lọkọ ọlọ́pàá wá. Lóyún pé mo fẹ́ tó ń jáwìn. Ẹ̀yẹ fẹ́ ló jáwìn lọ́dún mi ò tó jáwìn. Ẹ wá ní fẹ́ lọkọ ọlọ́pàá wá. Ẹ fẹ́ fúlàní fún mi. Ẹ fẹ́ fúlàní fún mi. Ẹ ṣàfẹ́ débi lábẹ́ igi àánú bí yìí.
Ẹ̀yin náà lọ, wọ́n ní kò tó ń jẹ.
Mo rò pé olórí burúkú lẹ́yìn náà, olórí burúkú ẹ jẹ́ ṣe bí àìsí tẹ́ ń jẹun bíi tí ayé ń ṣe.
Èló ni mo pa? Èló ni mo ta?
Ọ̀dà Adigun, Adigun o.
Ẹ wo ẹ̀yin náà ìpapà látàrí ẹ̀ tí jókòó síbẹ̀ tẹ́ ẹ̀rọ owó, tẹ́ ẹ̀rọ owó, ẹ dà owó ti yín dà.
Mo sọ fún yín pé ọ̀la. Ọ̀la, ọ̀la ni màá sanwó.
Ta ni ẹ?
Ọ̀la, ọ̀la, ọ̀la.
Mo ní owó oúnjẹ, owó oúnjẹ tẹ́yìn jẹ.
Ọ̀la, ọ̀la ni màá fún yín.
Ẹ?
Ọ̀la.
Ọ̀la. Ọ̀la lè máa sanwó fún mi.
Ọ̀la ni.
Lè máa mú ọ̀la méjì, ẹ̀rọ méjì. Ẹ lè gbẹ̀bẹ̀rẹ̀ yọ kan, ẹbí wà láwọn eléyìí. Ẹ wọ ẹgbẹ́ eré burúkú wà lọ́wọ́ mi. Ẹ jọ kó jáde. Ọ̀làbáwo. Ọlọ́mọdé kéèyàn ṣòwò ṣọ́ọ̀tì. Ọ̀làbáwo.
Ó ga o.
Ọ̀làbáwo ẹgbẹ́ ẹ̀dẹ̀ mú ẹgbẹ́ ó dẹ̀ lákẹ́ tó fún mi lọ́wọ́.
Bí ṣe ń pa mí ẹ̀rẹ̀ ní sùúrù yìí lọ láti mọ́.
Ṣé bá mi sọ pé ọ̀la lọ́mọ tàkiri fún mi? Ṣé sọ pé ọ̀la ni máa tó kí mo ta oúnjẹ fún yín? Ẹ
Ẹ̀jẹ̀ gbà yẹn, ẹ̀jẹ̀ wọlé wọlé o.
Ẹ lè tẹ ẹ lè jẹ àmàlà kọ ẹran kan táwọn pàwọn ilé fẹ́ra. Ẹ wá mú ẹran méjì, àmàlà méjì, ẹ bẹ̀rẹ̀ sí ní wọ́wọ́.
Mo fẹ́ kọ́ ọ pa òwe ọkọ́, mo fẹ́ kọ́ pa méjì fún mi.
Òwe ọkọ́, àgbẹ̀roko bọ́dúndé.
Àgbẹ̀roko bọ́dúndé. Ọ̀dà parí eléyìí, tọmọdé bá tó ń lọ́kọ́.
Alọ́kọ́.
Ẹ mo wá rí i pé o ti tó lọ́kọ́.
Mi ò lọ́kọ́, èmi ò lóko.
O sì ti lọ́kọ́. Ta ni alágbẹ̀dẹ rẹ tó bá ọ̀rọ̀ kọ́?
Alágbẹ̀dẹ mi ì mọ̀, mi ì rí alágbẹ̀dẹ kankan rí ju ẹnìkan tí mo mọ̀ lé oríta Mọ̀ró lọ ní years back.
Ìyẹn kọ́, o ti lọ́kọ́. Alágbẹ̀dẹ tó bá ọ̀rọ̀ kọ́ rẹ ni mò ń béèrè lọ́wọ́ rẹ. Alágbẹ̀dẹ wo ló bá ọ̀rọ̀?
Ọkọ mi ò lóko, mi ì dáko.
Ọ̀dà tí ohun tí mò ń sọ ọba yìí ọ, ta ló fún ọ lóyún?
Èmi jó lóyún? Èmi ò lóyún. Èmi tí mi ò mọ ọkùnrin lẹ́ ń sọ fún mi pé mo lóyún.
Sọ ọmọ nǹkan tó ń sọ, wo mi dáadáa bí mo ti wà yìí. Béèyàn bá lóyún ọjọ́ kan mọ̀ dá mọ̀, mo tó lóyún mọ̀ bàjẹ́. Ta lẹni tó fún ọ lóyún? Jẹ́wọ́ fún mi báyìí. O lè rúgbà báyìí.
Èmi tó yẹ pé bí mo ṣe wà, ẹ bá ní kí n nìṣó lóṣogbo kí n lọ rúgbá, ó yá.
Ẹ dúró, ṣé Ọ̀ṣun ti Benue ló fẹ́ rúgbà rẹ̀? Torí kò gbọ́dọ̀ jọ́sùn tòṣogbo.
Ṣé Ọ̀ṣun wà Benue ni? Igbá Ọ̀ṣun State, Benue Benue ni mo mọ̀, kò sí Benue Ọ̀ṣun State.
Ìgbà Ọ̀ṣun Òṣogbo lóru bó ti wà ọtí ẹ̀dá mo ti gbọ́. Ẹ kí ló ṣe ọ ní ìjẹta tó ń sùn kálẹ̀ káàkiri?
Mo ní mood swing.
Mood swing. Ṣé mood swing náà ló ṣe ọ lánàá tó fi ń tutọ́?
Ètò mi tó ti pọ̀ jù nínú ọbẹ̀ tá a sè kò sí rodo kò ta.
Gbé fún òjé Marina fẹsẹ̀ gúngò kíbẹ̀ má ṣẹ̀jẹ̀ ẹnu ẹ̀ ń yí bí aago. Ọ̀dà kí ló ṣe ọ nínú ìjà rẹ̀?
Mi rí ìgbéyà.
Ìgbẹ́ ló wú ọnú.
Láti jẹta. Inú gan kan mi, mo ní kí n bóyá kí n rándú liver salt. Àmọ́ tí bá béèrè lọ́wọ́ yẹn ní nínà ni. Tẹ́mi ṣe béèrè.
Ọmọ yẹn máa ṣe o, máa ṣe o. Wo bí ṣé pàtí wà yìí kí n gbé ọ lọ sọ́spítù, tí n bá dọ́spítù tí wọ́n tẹ́sítì ẹ̀, ọmọ pé ibi tá a ti gbọ́ fáìnà nù, tí wọ́n bá fi lè tẹ́sítì ẹ̀ tí wọ́n bá fi lè lóyún, ìwọ náà mọ bàbá tó ní ibẹ̀ máa ti disgrace ẹ̀, máa já ọ sí hòhò, ọ wà máa bọ̀ lé hòhò lójú àwọn tó fún ọ lóyún gan ní tìfí ọ̀sẹ̀sì sọ ọlóyún àbọ̀ lóyún.
Èmi ò like òórùn hospital, mi ò like òórùn dìtọ̀.
Ọ̀ like òórùn hospital, mo yí ọ síbẹ̀ ò yí mi pòrò. Mo mẹ́rẹ́dà tẹ́tí ta ló mọ lóyún?
Àwọn ẹlẹgẹ́ mà ní mí.
Ẹ mo fẹ́ fọ ẹ náà ni. Mo ní ta.
Ẹ ní sùúrù.
Tó o rò pé mo ń bọ̀ ṣeré ni? Ìgbà tí mo mú lọ́wọ́ tó lọ́wọ́ lẹ̀ tó kí inú ẹ̀kọ́ yìí ni. Tẹ òfin olóyún àbọ̀ lóyún.
Ṣé inú yín mọ́ nu?
Ẹ dúró, ṣé ẹ̀yin ìwà àtọkùnrin kan ẹ̀ tí ìjọ ṣeré eré pa gbéyà eré bàbá àtìyá téèyàn máa sùn lérè yàn lórí?
Èmi àtẹni ọkùnrin kankan àjọ ṣeré pa, àmọ́ ní ọjọ́ kan eré pa tí mi bá sọ pé èmi àti ọkùnrin ṣe ní ọjọ́ yẹn, wọn bọ́ bra mi o. Àwọn àdéhùn ara wa kódà mo sọ fẹ́ ni ẹ pé kó paná kó ti kọ́tì torí mi fẹ́ kí ká rí ojú ara wa. Wọ́n dẹ̀ tẹ̀ mí ní àyà báyìí, kíní yẹn ṣọ́ọ̀kì mi, èmi náà mọ̀. Involuntary action la máa ń pè nǹkan tí èèyàn ò lè control. Mi ṣáà mọ̀, gbogbo ẹ̀ ṣáà tutù.
Ṣé nígbà tí wà tí ẹ wá kò fi nǹkan kan sí ọ̀la?
Ó fi nǹkan sí mi lára, bọ̀ kò wọnú. Adé nìkan ló wọlé, orí ẹ̀ wọ́n kàn fi ń rìn, wọ́n wá ní pé àwọn máa ṣe díẹ̀ tó fi wọlé. Bóyá ó wá wọlé mi mọ̀.
Ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀. Adé lọ wọlé, ń bò lọ́pàá wá wà.
Ó wà ń ta.
Ìta la gbọ́ pa wá. Adé wá ṣeré gílé nínú ilé. Ṣé ńgbà tí ẹ wá ṣeré tán, o ò rí bí ikùn wọn kò sí bí ikùn lára ẹ̀?
Níwájú Ọlọ́run àtẹ̀yàn torí mo ti ní pé kan paná mi rí nǹkan kan bí ikùn.
Ọmọ pé kò dáa kéèyàn rí hòhò ara èèyàn, ẹ̀fẹ̀ rí hòhò ara èèyàn kò dáa, ọmọ ìgbọ́nsẹ̀.
Ṣùgbọ́n nígbà tí mo ṣàfẹ́ ẹ̀wọ̀n pé wọ́n bọ́ pátá wọ́n yẹ sẹ́gbẹ́ kan ni, torí wọ́n ní táwọn bá bọ́ ó máa wọlé pé yíyẹ táwọn yẹ sẹ́gbẹ́ kan kò ní wọlé. Ìgbà tí mo wá fẹ́ wọ́n wá ní kí n má hùwà bí ọ̀bùn pé kí n lọ ṣan ara. Ìgbà tí mo wá ń ṣan ojú ara mi, èmi kàn rí pé nǹkan ń yọ bí ìlà.
Pé Tiléwá ti lóyún, Tiléwá ò ti lóyún. Báwo ló kò tí sórí orin tí ọba ti ṣòro dà, ègbé rẹ̀ ṣòro. Tí n bá ní mọ lù ọ báyìí nísìn, mò ń fìyà jẹ ẹlẹ́dàá ọmọ tí ń bọ̀ wáyé nù. Mo kọ́ ọkọ́ ọkọ́ kó o dúró gbẹ̀kọ́, o dúró gbẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ tó wá kù tí nǹkan wọn mọ̀ lọ́kọ́ lọ. Dúró ná, ta lẹni tó bọ́ ọ ṣe gangan tó ń fọkùn sí ọ̀la?
Roscoe.
Ṣé Roscoe lọ́bọ̀ ṣe ni?
Àwọn ló máa kí Roscoe fọwọ́ kàn mí. Bọ̀dá yà ó.
Ọmọ yahoo ni. Ọmọ yahoo ti yahoo ọmọ mi. Ọfà déndé rí yahoo rẹ̀.
Àwọn ìyàwó mi wọ́n fọwọ́ kàn mí.
Ó ti da ọmọ tó ṣẹlẹ̀ báyìí. Ọ wà lọ bá Roscoe kó mú ọ lọ́dọ̀ yahoo. Ó ní bàbá rẹ̀ ti lé ọ ní pé wọ́n ló ti lóyún kọ́ ọmọ bọ̀ wá gbọ́dọ̀ rẹ o. Àgbóhùn ìyá àgbóhùn ọmọ ẹ̀sìn ọ̀tẹ̀lẹ̀ láyọ̀ o. Èmi ò lè máa bọ́ yà kí n tó máa bọ́ mọ́. Níbi tí mo lágbára dé ibẹ̀ ni mo ṣe é dé lórí ẹ̀ báyìí. Ọmọ téèyàn bá bá sọ̀rọ̀ tí ọba ti gbọ́, tó bá tí òdòdó tó ìpọn mi báyìí, ilé àkọ́kù ni wọ́n gbé láti sin lọ́mọ wọ́ complete building àbí kọ́ lọ bá bọ̀dá adé. Bọ̀dá bàbá ọ̀yà ìta ìta bọ́sítà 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 ìta.
Wọ́n lọ fi kíní dànù. Ẹ wo ọmọ tí mo ẹ wo ọmọ tí mo bí.
Àbámọ̀ ká má ṣe Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe.
Kì í ṣe pé n tó ṣe lóòótọ́, mo ti ṣe mistake, mo ti ṣe mistake. Èmi náà ti mo gbé mọ́tò fún ẹni tí ọmọ mọ́tò wa kò sì sọ fún mi pé wọn ọmọ wa.
Àbí?
Ṣó ṣe ṣùgbọ́n bí ó ṣe ní sùn bẹ̀yẹn gangan ni kókó kí lẹ́ẹ̀ bẹ̀ mí bọ́ wọn ọ̀bá
Ẹ bàbá, bàbá, ẹ̀yin náà ẹ kókó because báwo lẹ ṣe máa lọ gbé mọ́tò fẹ́ni tí ò mọ mọ́tò wà?
Ẹ àní ìmọ̀ pé kò mọ mọ́tò wà. Ẹ wo, ẹ tẹ̀ fi tí mọ́tò lẹ̀, ẹ máa tún mọ́tò ṣe létà. Ṣùgbọ́n n tèmi mọ̀ ní pé ẹjọ́ torí Ọlọ́run bí ó ṣe ní sùn bẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Torí mo béèrè ní ìsinmi láì pos wọ́n ní bóyá ó ti lọ ilé àbí kankan. Bọ̀ bó ni ò ṣe ní sùn, ṣé a rí sísùn ta ẹ̀yẹn yóò kó bá láìfù ti tèmi.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sáré bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ nulẹ̀. So bàtà tí bá bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀, so gbogbo wa ẹ máa jẹ́ kẹ́ mọ̀.
Ẹ máa pè mí àbí?
I will call you.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ kọ́.
Ẹ má worry, ẹ má worry.
Gbọ́dọ̀ sùn.
Ẹ má worry.
Ẹ wo, ẹ máa retí
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Àbí bẹ́ẹ̀ bá ti ṣe tán, ẹ bá ti pè mí, ẹ wà send account number sí.
Don't worry, all right. Ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé. Ọ̀gá ọlọ́pàá, ẹ wo bí ẹ rí wípé gbogbo atótónu mi látẹ̀ẹ̀kan ṣẹ́ni kókó onúròyìn gangan ni wípé ẹni tó ní ọkọ̀, èmi àti ẹ̀ ti ríra, ó sì ti ní lọ báwọn sí ọkọ̀ mo ń sí ọkọ̀ ṣé ò bá mi yé. Ṣùgbọ́n n tó wá ń sọ fún mi ní ìsìn ni pé ọ̀dọ̀ ẹ̀yin ọlọ́pàá ní ọ̀rọ̀ yìí kù sí, ẹ̀yin lẹ́túnlẹ̀ sí ní duty bàbá ìpẹ́ ti fẹ́ close ní dáìmù yìí.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin náà kò kú o, èyí tẹ́ fi jẹ̀bi ló pọ̀ because why tẹ́ fi máa gbé mọ́tò fẹ́ni tí ò mú mọ́tò wá? But
Ẹ wo, èmi ò gbé mọ́tò fún un, ó kàn jẹ́ iṣu tí iṣu àṣetánì ẹ̀dá ni ọwọ́ síbi iṣẹ́ ọ̀dọ̀ mi, ó sì rọ kọ́kọ́ lórí kọ́ ọmọ mi ò sí lè bá sọ̀rọ̀ agídí orí burúkú tí ọmọ ṣe ni ìgbé mọ́tò fún mi lọ ọmọ lọ mítìnì ni. Ṣùgbọ́n ẹ jọ torí ọlọ gbogbo bí òṣà ṣe ní sun bẹ̀ lónìí, torí sísunsun bẹ̀rẹ̀ yóò fẹ́ ba lé jẹ́, yóò bọ̀nà jẹ́. Ẹ wo bọ́ ọmọkùnrin bá lè sun bẹ̀rù, ẹyẹ burúkú òkè gbèrègbèrè lálẹ́ o.
Anyway, ẹ̀yin náà ẹ ti ṣọmọ dáadáa. Èèyàn tó bá dẹ̀ domi síwájú ní dandan ni kò tẹ̀lẹ̀ tútù. Sọ̀kọ́ tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ máa ṣe kankan fún mi, ẹ máa láti pe customer yín torí kẹ́mi lè bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ lókè. So àwa mọ̀ bí.
Èmi ti pe kọ́sọ̀ bẹ́ẹ̀ bóun náà mo ṣàlàyé fún yín pé mo ti pe ẹni tó ní mọ́tò tẹ́lẹ̀, wọ́n sì sọ pé òun ò ṣe case kankan kí sábà tún ṣe. Ẹ̀ tí ní pé ọ̀dọ̀ yín náà ló kù sí.
Really? Ẹ fún mi ní few minutes, ẹ jẹ́ n sáré pé.
Senior Kabiru, Senior Kabiru.
Wo dúdúdúdú, ṣé ò rẹ̀ ọ́? Ẹ̀mí ló mo sọ kó yé pè mí Senior Kabiru, KB lórúkọ mi, ṣé ò sí kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọ̀gá mo wá sọ fún yìí. Ṣé òun ṣe pé ọ̀gá àti ọ̀rẹ́ wọn ó ti dára gègé?
Kí ló ń jára gègé?
Ah, yín tí mo túmọ̀ sí pé ṣé gay ni wọ́n ni?
Gay? Gbẹ́nu sọ̀hún. Jó ọmọ ọdún mélòó ni ọ́?
Kí ló kan ọdún mélòó kan nǹkan?
Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ gay? Kí ló mọ̀ tó ń jẹ́ gay? Wẹ́ wo ní tí mo fẹ́ sọ fún ọ yìí, ẹyẹ ò gbọ́dọ̀ gbọ́ o, torí pé wọn náà ní kejì mi ń bì ní o. Nǹkan tó ṣẹlẹ̀ sọ́rọ̀ ọ̀gá àtọ̀rẹ́ wọn. Sọ̀rọ̀ ọmọ ọ̀gá tó ń jẹ́ Roscoe, ọ̀rẹ́ ọ̀gá ló ní.
Ṣé lóòótọ́?
Ẹyẹ ò gbọ́dọ̀ gbọ́ o. Tí ẹyẹ bá fi gbọ́rọ̀ iṣẹ́ mẹ̀kú tá nǹkan ò ní fi ṣeun rẹ̀. Ṣẹnu lákìbù. Sọ̀rọ̀ ọmọ Roscoe, ọ̀rẹ́ ọ̀gá ló bí. Òun ló fà á tó jẹ́ pé anything tó bá wá lọ́dọ̀ ọ̀gá, ọ̀gá òun yẹ òun láti ṣe fún un. So rántí ọjọ́ kan tá à ń tú táyà tíyàwó ọ̀gá sáré wá, bàbá ẹ̀ ní kí wá, kí lọ̀gá sí? Máa lọ, máa lọ, máa lọ, tètè o, má pẹ́ o, má pẹ́. Ṣé ìwọ ló ti rí i pé ó ń jọra wọn?
Òótọ́ ni, òótọ́ ni, èmi náà fura sí i.
Ẹyẹ ò gbọ́dọ̀ gbọ́ sọ̀rọ̀ tí mò ń sọ yìí o, kó o sẹnu lákìbù. Lákìbù.
Kódà kò sẹ́nì kankan tí ó gbọ́ àfi àwọn family member mi ti máa sọ fún.
Máa wọ̀ dẹ̀, àwọn family member, àwọn family ẹ̀ ò ṣe yàn. Alẹ́ yẹ ò gbọ́dọ̀ gbọ́.
Tó wà lè tó bá wọn.
Ẹyẹ ò gbọ́dọ̀ gbọ́ o. Òótọ́ mo sọ fún.
Tó wà lè tó bá wọn ni, ẹ ti ń lọ ni.
Màá dúró dè ọ́. Yẹ ò ní kéésì.
Kémi náà.
Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Rọra ṣe Baba Roscoe. Òfòṣì. Bẹ́ẹ̀ni yẹn dàbí lóògùn nù. Máa fọ́ lẹ́yìn ẹ́. Sindara basandara basandara sara. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe.
Kelango. Kelango. Ọ̀rẹ́ mi tó.
Sani ọmọ gbàriwo ní ọgbọ́n lé.
Ọ̀dàlẹ̀ ní àbí.
Èmi.
Ìwọ pẹ̀lú gbogbo ohun tí mo ṣe fún ọ, ìwọ mú ìyàwó tèmi, ọgbà lẹ́nu, ọfọ lẹ́nu, ọrùn ìyàwó mi.
Ó ti so oògùn lò. Sọ ọmọ tó ń sọ. Ọ̀dà bọ́ ọmọ tó ń sọ. Kí ni ṣe léyìn náà? Ṣé mo jọ bàbá tì ní?
Mo ṣoògùn lò.
Àbórí òpè ni.
Ẹ ìwọ ṣe dúró di àpẹ̀lú ìyàwó mi.
Sórí ẹ̀ pé sá, ó ti so oògùn lò.
Mo ṣoògùn lò.
Ọmọ nǹkan tí ń ṣe ọmọ o.
Mo ṣoògùn lò.
Tábà sóògùn lò, ó wá lọ níṣẹ́ òde. Ṣé torí owó tí mo béèrè láyè ló fẹ́ dojú ọ̀rọ̀ rú? Àbórí òpè. Owó bí mi rò kórí ẹ̀ pé. Ada. Lanko.
Jẹ́ kí n pa kí n pa kí n mọ́jú kù.
Lanko. Lanko.
Jẹ́ n pa.
Lanko. Ah! Yà ẹ̀ mọ́ bẹ́ẹ̀ o. Lanko. Lanko. Lanko.
Sọ́kọ́ pa dàmí lẹ́nu.
Lanko.
Ilé má ṣe wàhálà tọdún mọ́ fẹ́ pa o.
Lanko. Ọmọ ní jáwé. Ikọ̀ máa ń sẹ́ wa. Lanko. Ẹ gbà mí o. Lanko.
Barosco.
Yes.
Barosco.
Lanko.
Barosco.
Lanko.
Barosco. Barosco.
Lanko.
Barosco. Barosco.
Ah!
Barosco. Barosco.
Lanko.
Barosco.
Rosco.
Ẹ bàbá lẹ̀.
Ṣe sùúrù o.
Ẹ bàbá lẹ̀. Ìwọ inú ìyàwó tèmi.
Ojú àdá tì mí. Tó ti gbà lọ́wọ́ ẹ̀.
Mo ti gbà.
Ìwọ yọ àdá tì mí. Ojú àdá, ojú àdá tì mí.
Ìjàgbá méjì.
Ìwọ yọ àdá tì mí.
Ìjàgbá méjì.
Bàbá Rosco, ṣe sùúrù.
Lanko yọ àdá tì mí. Orí kú àti èrè gbàgbé.
Ah, ah, ah,
Orí kú àti èrè rẹ gbàgbé.
Ẹ má wẹ́nu mi o.
Ìwọ wìlì.
ah,
Barosco.
Tọwọ́ sílẹ̀.
eh, eh, Bàbá Rasaki.
Barosco. Barosco. Tí mo bá du ọmọ mi, sọ̀rọ̀ pé wọ́n Barosco.
Ọlọ́ngbọ̀ tí mi bá ti sùn lálẹ́ yìí, tí mi bá ti sùn lálẹ́ yìí kò kàn mí.
Sọ̀rọ̀ wà tó. Tí wọ́n bá yàwó ẹ̀ kí yàwó ẹ̀ bí ń bà kú kí kú.
Tí mi bá ti sùn, ọlọ́gbọ̀n máa dóbi lọ́wọ́
Wà nú ìyàwó tèmi.
Ìjà ibi ló ń jà yìí o.
Barosco ní ìjà.
tí mi bá ti sùn.
Eh,
Hey, hey, yeah!
eh,
Ladies and gentlemen, you, Lanko, I sign your death warrant with this ikunipoted cutlass.
eh,
Ọwọ́ mi ti tẹ̀ kú dà.
ah, yeah, Rosco, sáré tí mo bẹ̀rẹ̀.
Mo fẹ́ bẹ̀rẹ̀ kú nípa bàbá mi.
Ara ni mo sá o, ara ni mo sá o, ara ni mo sá o. Èrò ní gangan, èrò ní gangan, èrò ní gangan, ìgangan ìmọ̀rún o, ìgangan ìmọ̀rún o, ìgangan ìmọ̀rún o. Ara ni mo sá lórúkọ tí à ń pè bá o. Èrò ní gangan lórúkọ tí à ń pè ìṣù ọ̀dàrà. Ìgangan ìmọ̀rún lórúkọ tí à ń pè ìyàmí àjẹ́ òfújà ń pàtà pátárókú elémọ̀ gbọmọ̀ gbọmọ̀ sójú gbogbo mọ́ ni mo ní kẹ́ ẹ wá sáyé kẹ́ ẹ wá jẹ́ mi ní ìwò tèmi lé. Ajé o, ajé o, ajé ògúngún nísọ̀ nísọ̀ bòjì. Mo fẹ́ kọ́ wálẹ̀ kọ́ wájú ọ̀gẹ̀dẹ̀ kó fi lé àwọn arábì ṣe ibùgbé kọ́ má lọ ibì kankan mọ́. Àdìgún yóò dà fún ọ, inú rẹ̀ ó dùn, ayọ̀ rẹ̀ ó kún, kú oríire.
Bàbá.
Bàbá Rasaki
Olúwa mi. Àṣẹ o, àṣẹ.
Àmọ́ nǹkan kan ń bẹ ń bẹ o. Wọ́n ní ẹmọ́ ló lọ̀sán, àfè ló lòru, àtòru àtọ̀sán lọ́mọ lè rìn, àmọ́ dọ́nà kan yà pérégedé, ọ̀tọ̀ọ̀tọ̀ lórí. Àbọ̀rọ̀ mi ò yé yín. Dúdú nìwọ mú dání yìí, àbí báwọn kọ́? Ìyẹn ò túmọ̀ sí òkùnkùn. Bàbá Rasaki ń tó gbé dání yìí, òfúnnu funfun, ìmọ́lẹ̀ ayé nu. Àbó gbọ́ mi. Ẹmọ́ tó lọ̀sán òun rèé, èyí làfè, wọ́n làfè, ẹmọ́ rèé. Ní tí mò ń wí fún ọ ni wípé gbogbo iṣẹ́ tó rò bá ṣe pátápátá, ọ̀sán ni ó jẹ́. Gbogbo iṣẹ́ ẹmọ́, àfè ni ó jẹ́. Àbọ̀dọ̀ mi, ìyẹn túmọ̀ sí wípé iṣẹ́ tí mo ṣe fún yín yìí, ẹnìkan ni ó jẹ́ fún, ẹnìkan ṣoṣo, ẹnìkan tí ó sì jẹ́ fún rèé.
Èmi wá ń kọ́.
Ọ̀sán pọ́n gẹ́rẹ́gẹ́rẹ́, òun kọ̀ tàrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀sán pọ́n gẹ́rẹ́gẹ́rẹ́ orúkọ tá à ń pè yín ìyá mi, òun kọ̀ tàrí gbọ̀ngbọ̀ngbọ̀n ń lórúkọ tá à ń pa àwọn àjẹ́ tí ń nílé ayé tí wọ́n máa ń fúnyàn ní nǹkan.
Ee bàbá, èyí tí orí tèmi mú rèé, èmi ò lè lówó, òní ò lówó. Ṣùgbọ́n nígbà tá a jọ débi tá a fẹ́ wá sí kínní, ẹ̀ ń sọ pé a lówó, a lówó, òun la fi bẹ̀rẹ̀. Nísìnyí owó ti wá wọ límìtì lọ́dọ̀ Ọlọ́run, so òun ló lè rí, èmi ò lè rí mọ́.
Ẹlẹ́dàá rẹ ló kọ́, ntẹ́lẹ́dàá rẹ mú lọ.
Ọ̀dà ìgbà tí mo dáwó tá a la fẹ́ sóògùn, àjọ dáwó ṣe ni o, oògùn tá a wá dáwó ṣe ẹnìkan ló fẹ́ jẹ́ fún.
Point of correction, 15,000 ló kó lẹ̀ o.
15,000 sowó.
Nígbà wọn ní kí gbogbo wa lówó nínú ẹ̀ 15,000 sowó mi kó 15 fún ọ.
Èmi ní mi fi 20,000 ẹlẹ́ǹkọ́.
Ẹsẹ̀ mi ò wá lùsì fáínálì báyìí. Wo ti rówó, èmi ò ní kankan. Ó tiẹ̀ dá.
Ẹ wò mí, ibi tẹ́ ẹ wà yìí kì í ṣe ilé ariwo. Ẹlẹ́dàá ni. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé mi ń ṣe oògùn owó? Oògùn owó kọ́ lèmi ń ṣe o. Ajé kájé lè bá wá yàn wá. Wọ́n ná iṣẹ́ wo ló ń ṣe náà? Kí ni iṣẹ́ tó ń ṣe?
Mi ò níṣẹ́ lọ́wọ́ náà lẹ́sìn.
Àbájọ. Ọ̀ níṣẹ́, ó mọ̀ pé ajé tó rí wọn, ó ní ohun tí ń tọ̀ lẹ́sẹ̀ tí fi ń jẹ́ téèyàn. Ìwọ tó ò níṣẹ́, ó sì fẹ́ lájé, ọ̀ ní ohun tó ń tà, ọ̀ ní ohun tó ń rà, kò sẹ́ni tí ń gbé wá, kò sẹ́ni tí ń gbé lọ lọ́dọ̀ rẹ, o sì fẹ́ kájé ó gbọ́ ọ gbé.
Ẹ wo mẹkáníìkì ẹ sáà máa ṣe tèmi. Mẹkáníìkì lèmi.
Ẹ ó parí ibi tájé ó sọ̀ sínú.
Ẹ ṣe bí eléyìí ó ti kò sí wàhálà.
Wá wò mí, wá wò mí, ọgbọ́n mi. Ó níṣẹ́ tó ṣe o. Arákùnrin, ẹ sì jọ máa jẹ́ ni, àmọ́ rò mí yọ. Ẹ ti wá di kolokolo tá a so májá lọ́rùn o, tí ò gbọ́dọ̀ sọnù, tájá ò sì gbọ́dọ̀ gbó. Àmọ́ rò mí yọ. Gbogbo ìgbà tílẹ̀ bá ti ṣú, tílẹ̀ ó fi mọ́díjọ́ kejì, ò gbọ́dọ̀ fojú korun.
Fúnjọ́ mélòó?
Bó ṣe máa ṣe lọ́nu.
Mi ní sùn mọ́ báyìí títí ayé.
Bẹ́ẹ̀ ni, èyí lówó tiẹ̀ yóò máa fi dé. Tó o tiẹ̀ bá sì ń dé, ìwọ máa gbádùn. Àbọ̀rọ̀ mi ò yọ. Ìwọ náà tó ṣí.
Ẹ jọ ṣé bí oorun ọ̀sán ò sí ń bẹ̀, ó lè sùn lọ́sàn-án.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tí ò ní mọ̀ sùn lágbára Ọlọ́run jọ máa rí àmọ́ bá ti máa roko ẹ̀. Ṣùgbọ́n kókó oníròyìn ni wípé ìtẹ̀mí mú ìní ìsìn ìyọ́ dàbí ẹ̀dùn yọ̀rọ̀ bí ó.
Gbogbo bá ti tó bá ti ń béèrè lọ́wọ́ rẹ̀ ni kò mọ̀ fún un. Tó o bá fi gbà kan, tó o bá fi fún ní ohun tó fẹ́, tó o bá lè sùn, ajẹ́bí tiẹ̀ náà ń bá ọ.
Ẹ bá mi, ẹ dákun, ẹ má bínú o, pẹ̀lú gbogbo òrìn tẹ́ ẹ̀rìn yìí náà nìsín, ṣé ẹ ti wá rora yín pin pé kò lè dáa fún yín mọ́ ni? Ṣé ẹ ti rora yín pin ni?
Ah! Àbí kí n lórí rẹ̀, orí rẹ̀ ò tiẹ̀ pé, orí rẹ̀ dàrú. Ó wá wò mí ní kalẹ̀ ní wọ́n wá wí kàtìkàtì. Àmọ́ kì í ṣẹjọ́ rẹ̀. Àwọn bàbá alájò méjèèjì mọ́ rí bá wí. Ọ̀rẹ́ mi òkè ọ̀hún lọ wà níṣẹ́ lọ́wọ́ lọ lábọ̀, ó wà lóun sògùn àwúre. Tẹ́ ẹ dúró tá àǹjọ̀nú wá gọ̀ ni. Ìwọ náà rò kúrò ìjọ̀nú òpè, ìwọ tó níṣẹ́ lọ́wọ́ làǹjọ̀nú wà gbówó wá fún ọ. Ish. Ọ̀dà kì í sùn. Ẹ̀yìn lẹ́yìn gbogbo oògùn tí wọ́n ṣe fún ọ, ọ ti kọ́lé sàjà, àbọ̀ ní ní Lẹ́kì, mọ́tò rẹ̀ ń bẹ́ ń gbòòrò gan-an. Àìmọye tèmi tiẹ̀ mọ̀. Ìwọ mọ̀ wípé a ti kọ́ mọ́ ọ ni pé ó máa rí ọwọ́ bù lọ sẹ́nu. Kì í ṣáájò tí wọ́n ṣe fún ọ gan ló fi lówó. Èyí tó ọ̀ ní lọ ti níhùn. Káyí pé ní àjò ń jẹ́ fún ọ ni, ọmọ ilé tí wọ́n ti kọ́ sí gbòòrò. Orí rẹ̀ ò pé, ọdún mi gan-an. Ibi tí mo bá yín yìí, orí yín ò pé, orí yín ò pé.
Èmi gbà pé orí tèmi ò pé, mo mọ̀ pé nílẹ̀ aka olórí burúkú tó sì tì mí nìyí. Ẹ wo n tó dùn èmi jù láyé ti tèmi báyìí ni wípé ìjọba àṣáájò àṣáájò ẹnìkan sùn, ẹnìkan ò rọrùn sùn. Ó jẹ́ pé ìyàwó mi ní máa kàn tó àfi ṣe bí èèní tó àrùn ìyàwó tèmi. Tí ọba sọ pẹ́lẹ́ pọ̀ ọmọ yìí tó ṣàlàyé fún mi pé ẹ̀yìn bàbá kí ló kọ rẹ̀ irun ìyá wọn o, ṣé mi mọ̀?
Bàrosco, bá mi, ẹ ní sùúrù o, ọ̀rẹ́ yín ò ní yá mi. Bẹ́ẹ̀ ni, nígbà tó yẹ pé tí wọ́n ti ní kíyà kan wá kán bá wọn dáná, ẹ̀yin náà lẹ́bàá sí pé ìyá Rosco mọ́ ọ lọ́dọ̀ bàbá tilé wa. Tọ́mánìà Rosco lọ́ba ń gbálẹ̀ o, ẹ̀ tí ìjẹ̀ kan sọnù lọ́la Rosco mọ́ ọ lọ. Làwọn náà wá wò pé kí ló dé, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan, kí ló ṣẹlẹ̀ gangan? Torí ẹ̀ lèmi àti ìyá mi la ṣe rò pé ká dàbí ọgbọ́n. Ìyá Rosco, Ìyá Rosco, ní tí n bá bí yín, òun ni kẹ́ ẹ sọ. Ní tí n bá bí yín, Ìyá Rosco, ẹ má dá mi lóhùn o. Ìyá Rosco, kí ló wà láàrin ẹ̀yin àti bàbá Tiléwá ní ṣókí?
Razaki, dúró, ṣé o ní lọ́kàn pé mo ní òkè mi lẹ́yìn ọ̀run ti ẹnìkan ṣá?
Ìyá Rosco, ẹ tí wá ń ṣe bí ẹni tó lókè mi lẹ́yìn ọ̀run. Bó ní ṣe máa bí yín nìkan tẹ́ ẹ̀ ní lè sọ fún mi. Kí ló dé?
Ó dáná Razaki, bí mo ti ṣe ń fún ẹ lésì látìgbà tó ti ń bi mí lọ́rọ̀ yìí náà ni o, mi ò sì ní yí padà. Razaki, kò sí nǹkan kan láàrin mi àti kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Ẹ̀yin àti bàbá Tiléwá, ẹni kò sí nǹkan kan. Kí wá ló dé, kí ló ṣẹlẹ̀ láàrin bàbá Tiléwá àti bàbá Rosco tí gúlégúlé pọ̀? Ẹ́ torí bí a ti ń sọ yìí, ẹ̀yin sọ ni, èmi ò sì ti gbà.
Rasaki, òfin tí bàbá ẹ fi sílẹ̀ fẹ́mi òun ni mo tẹ̀lé o. Ṣó ti yé ẹ báyìí? Bàbá wa ni tó bá ti rú ọ lójú bí bàbá ẹ léèrè.
Ìyá Rosco, ẹ wojú mi dáadáa, ẹ mọ ọmọ tẹ́ ẹ ní o, ẹ mọ irú nígà mi gbòòrò o, ẹ mọ̀ pé mo sán gan o. Tẹ́ ẹ bá ní kò sí nǹkan kan, èmi ti gbà tọ̀dọ̀ tí yín o, ṣùgbọ́n kémi àti yín báyìí, ẹ rò kémi àti yín báyìí. Bẹ́ẹ̀ni.
Rasaki.
Bàbá dàbí ọgbọ́n, ṣé yóò rí báyìí? Sáwọn nǹkan tẹ́ ẹ ṣètì lé fi jó.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ ń bẹ̀ tẹ́ èyí ní ìsìn? Ibi tó mú mi lọ náà ládé yìí, àti lọ àti bọ̀ àríkókò onúwèé ìròyìn òun torí pé kì í sùn ní ṣe ń fún mi ní challenge.
Lákọ̀ọ́kọ́ mo kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé olóòótọ́ òkú sípò ká, pé ọmọ rẹ tiẹ̀ lè lánú ẹ̀ sọ wípé mi ò ṣe nǹkan kan pẹ̀lú ìyàwó ẹ̀. Kí ló fẹ́ sún mi débẹ̀ láì ṣe pé mi ìmọ̀ pa á múlẹ̀? Ọ̀dà ìmùlẹ̀ tá a mú òun náà òun dà báyìí. Gbogbo ẹ̀ lójú tèmi scam ní lónìí báyìí nísìn ẹ́, torí ká má bàa kú ńlá ṣe sá lọ sókùnkùn. Kí wàá ní báyìí òun dà eré ayé asán òmùlẹ̀ mọ́fo àsáré owó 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 ń wá dà. Ẹ́ nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ burúkú tí mo gbọ́ pé mi lè lówó mọ́ ló fàrẹ̀wẹ̀sì fọ́kàn mi tí ò tiẹ̀ jẹ́ ń ṣiṣẹ́ kankan mọ́ láyé mi. Pé kí ni mo fẹ́ máa ṣiṣẹ́ fún nígbà wọn ti ní mi ní lówó? Kí ni mo fi yan púùlù lọ́rẹ̀ àfi kí n sáta tẹ́tẹ́ mo ta mi ò jẹ náà. Nígbà tí ibi tó yẹ kí n kọjú dà mí ò kọjú dà bẹ́ẹ̀ nítorí ọ̀rọ̀ tí mo ti gbọ́ pé wọ́n lórí mi ìsòrí owó. Ṣé ká bíbí ń bá wà wà kú àṣé ń gbọ́gbọ̀ kú gbọ̀? Mo tẹra mọ́ṣẹ́ mi bóyá ń bá ti lówó èmi náà bá rí jẹ̀ bá máa rí mu. Eléyìí tẹ́ ló lówó ọ̀hún owó ń dà náà tó ni. Àwọn tí ń ṣe mẹ́kò gangan tí wọ́n ṣe nǹkan kan ṣé wọn ò lówó lọ́jọ́ ọ lọ. À ń ṣèranù aláǹṣe. Ẹ wo bí èmi mo lùsì jù pẹ̀lú àgbàlagbà ara mo fi ṣèranù, mo ṣèranù kékeré mo ṣe dàgbà. Ṣé nìsín ní lọ́kọ̀ ṣe báyìí? Kẹ́ lè ríranù. Ẹ̀kọ́ tó wà nú ọ̀rọ̀ yìí ni kẹ́kọ̀ọ́ o. Kéèyàn má sáré lè ṣe bó lè so oògùn bá ṣe wáyé páàrí láàrin òun rè báyìí. Kò sí kankan mọ́. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Kò sí ìyà jẹ mí o.
Gbogbo tó sì mú ọsùn Ọlọ́run jẹ́ orí o tó wáyé tèmi ò lè bàjẹ́.
Tó jẹ́jẹ́ ó sọ̀rọ̀.
Ẹ wo bí sẹ́rí bí tọ́rọ̀ dé yìí. Ẹ̀kọ́ tó wà nú ẹ̀ ni pé ẹ má sáré. Gbogbo erékéré tá a bá ní ká sá, òòṣà òkè ti kọ gbogbo ń tá a jẹ. Lónìí báyìí, mo tiẹ̀ bọ́ lọ́wọ́ wàhálà. Mi ò lè sùn. Mi fẹ́ kọ́rẹ́ mi ò ṣẹ̀sìn. Mi fẹ́ kọ́rẹ́ mi ò ṣẹ̀sìn. Mi ò jẹ́ ń sùn. Ẹ kàn wo pé kéèyàn má sùn. Ẹ wo iye àlàáfíà tí ó máa kúrò lára. Kéèyàn má lè sùn báyìí. Ọpọlọ mi á gbóná ńgbà mí bíi tòlóògùn òru. A máa ṣe mí ìgbà mo fẹ́ ya wèrè ńgbà tí n bá sùn. Gbogbo tí ó ní jẹ́ sùn ni màmá ṣe. Màá mu tí yóò máa jú. Màá máa tán rédíò, orin, ijó orí burúkú, màá kónu omi. Màá máa níra mi lára lórí pé mi fẹ́ kọ́rẹ́ mi ọ̀sẹ̀ sí. Sẹ́rí ibi tó dé báyìí, gbogbo ibi tí ọba já sí kọjá sí, mo fẹ́ sùn.
Ẹ wo wo mi wo mi sáà sùn.
I want to sleep.
Ó sùn jò ijó ijó. Àìgbó ẹ̀sùn owó ní bàbá sùn lónìí yìí o.
Ẹ jẹ́ kí mi ó máa lọ.
Èmi kọ́ mo lórúkọ yẹn because ìdí ẹ̀ lọ́n ṣe kí n ṣe tèmi. Ìwọ tó mọ̀ sí wọn pé kò ṣe, ìwọ ò gbọdọ̀ sọ pé ò ṣe. You wanted it to. Royal Classic, ìwọ ló ń sọ lọ́wọ́ báyìí. Tí ò bá yé ẹ, jẹ́ kí n jẹ́ kó yé ẹ pé ìwọ ló ń sọ lọ́wọ́ báyìí.
Nǹkan tí a offer láti san fún ẹ last time.
Èmi mi ti get over nǹkan tẹ́ ṣe fún mi the last time o. So it's okay, I'm not influencing for you guys, just let me be, I'm fine.
A máa double ẹ up.
Ṣé when it comes to marketing, no, kò sẹ́ni tó lè bá mi drag ẹ̀. I am top notch. Ṣé my followers lè fẹ́ sọ ni àbí tí n bá lọ live, do you know how many viewers I get?
Ọwọ́ mọ́tò mi ti fẹ́ pé.
I no máa pé, I dey tell you.
Mi dé ká ò ẹ kúkú jẹ̀rí ọmọ ẹ mọ̀ ọmọ yẹn lẹ́ mọ̀ kó pọ̀.
Just move your camera. I don't want to appear in that camera, please.
Whatever.
Ṣé òun wá ní mi ni? Ṣé o fẹ́ máa fi King of Boys wé Royal Classic?
Come off it, bro. Má sọ bẹ́ẹ̀ mọ́ náà.
Bóyá Classic kò kéré, ọmọ tó ń sọ tán sọ tán.
Tẹ bá wò ìdí tó ṣe, ìdí tó ṣe gan make sense, kan tóbi jù kan lọ.
Bàbá kẹpẹ́ lẹ́yìn pé bọ́ lọ́dọ̀ tí wà full option.
All the suit.
Steez on steez.
Kò séré ń bẹ̀ o.
You are the brain behind our success.
Chorus, sing me the song, baby.
Ṣé rí sáà ibi tẹ́ sọ pé ó ń dùn yín, tẹ́ tún fi pain yẹn gbogbo tissue tó wà níbẹ̀ ó ti damage.
Máa ro díẹ̀ fàyè. Máa yẹ káyé rí díẹ̀. Get out of my house. Máa jẹ́ kó mọ̀ pé díẹ̀ ti bàjẹ́. Ìdí bàbá ẹ̀ bàjẹ́. Get out. Mi ní gbà.
Oh my God.
Èmi gan-an tẹ̀mí bíbá òde òṣì.
Ah, wọ́n lọ, ṣé mo máa bọ́ nínú ìwé ìfẹ́?
Bí a bá ti rúkú wọlé lé wọn náà, wọ́n máa kú jáde, wọ́n máa fòkú sáǹkó ni.
It has to be me, my husband and my kids.
Agbẹ́kọ̀ tó jẹun, òkú wèrè ni wọ́n gbé ká.
Àdúrà láàbọ̀ gbà kọ́lọ́mbà adáwọ̀ bí dúró o.
Ibi èwo ohun tá a fẹ́ ṣe la mọ̀, àmọ́ ohun tí ó ṣe wá.
Ẹni tó bá ti rẹ́yìn ọ̀nù obìnrin, ó ti rẹ́yìn ọ̀nù Ọlọ́run.
Ẹ kò gbàgbọ́ pé kí owó máa kẹ́ ní wèrè mi rí.
Bó ṣe wà ní sísítà ló ní sísítà ẹ̀ ló bí.
Ta ní ń jagun mọ́? Owó ní kálukú ń jà.
Okùn ẹ̀mí mi báyìí, ibẹ̀ ló dúró lé. Ẹ wo, mo ti fẹ́ ya wèrè.
Ẹni sórí rẹ kán pa yín sílẹ̀, kán pa yín síta.
Ẹni tó gbẹ́ kòǹga ò gbẹ jìnnà, ẹni tó dẹ̀ kó sínú ẹ̀ náà ó dà lápá.
Àtòkú àtàdíé àti kọ̀lọ̀kọ̀lọ̀ wọ́n pàdé, ibi wọ́n ti pàdé òun lẹ́yìn ọmọ.
Ṣòkòtò àjọ kìjìbá. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Baba Roscoe. Òfòṣì. Àbámọ̀ ká má ṣe àṣẹ ìtàn ó dá àpọ̀.
Baba Roscoe.
Baba Roscoe.
Baba Roscoe. Baba Roscoe. Òfòṣì.
Ọjọ́ kan ìjọ̀gbọ̀n, ọjọ́ kan wàhálà. Èmi ẹjọ́ ọ̀la ìjà.
Baba Roscoe.
Baba Roscoe.
Baba Roscoe.
Rọra ṣe.
Baba Roscoe. Òfòṣì.
Bẹ́ẹ̀ni yẹn dàbí lóògùn náà. Máa fọ́ lẹ́yìn ẹ́. Sindara basandara basandara basara.
Baba Roscoe.
Baba Roscoe.
Baba Roscoe. Baba Roscoe. Òfòṣì.